Tòbí yẹn ṣe jẹ́ nìyẹn. Then àwọn ọ̀rọ̀ tí máa ló wà nígbà tí DJ Babji bá kí yín tán, tá a kí àwọn aráalé tán, tá a polówó ọjà tán, màá wá tú àwọn voice note méjì tá a rí gbà lánàá, a máa play. Fídíò kan bẹ tí wọ́n send, a máa play díẹ̀ nínú ẹ̀. Tá a bá ti wá gbọ́ tán, níta wá gbé wá, a wà sọ. Tó DJ Babji.
Bàbá.
Ẹ kí àwọn aráalé kan lè mọ̀ pé a ti dé sórí ètò.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀.
Àwa nìyẹn.
A kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé alùbáríkà ara yín làwa náà fi ń.
Kó lè yé yín gangan, èmi nìyẹn.
Àwa nìyẹn lẹ kọ́kọ́ sọ, Aláàjì. A tún wá fi ara balẹ̀ torí wọ́n ní àgbà tí ó bá farabalẹ̀ afaragbẹ̀gba, afarabalẹ̀ a fi kí gbogbo àwọn ìyá ìyá àbẹ́yìn tún nìyẹn.
Èmi tún nìyẹn.
Ìnà ẹ̀yìn ìyá ìyá.
Ẹ bí àwọn ìyá wa náà ni.
Akáwọn ìyá ìyá, akáwọn bàbá bàbá, akáwọn ẹ̀gbọ́n, akáwọn àǹtí, akáwọn bọ̀ọ̀dá pátápátá, gbogbo ibikíbi tí ẹ bá ti ní àǹfààní àti máa gbóhùn ẹnu mi, gbogbo ibi tẹ bá ti ní àǹfààní láti máa gbọ́ ètò yìí tó jẹ́ wípé ẹ ti ń wò wá, ẹ lágbára Elédùmarè, ìyanu ayọ̀ ẹ á máa jẹ́ ti gbogbo wa.
Àmín.
Ìbànújẹ́ ò ní mọ̀ ọ̀dẹ wa o.
Àmín.
Mo fi àsìkò yìí, mo kọ́kọ́ fi kí àwọn ìyá alálùbáríkà, àwọn ìyá dáadáa, àwọn abiyamọ,
Àwọn alálùbáríkà.
Àwọn abiyamọ abọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀, àwọn tó jẹ́ wípé wọ́n ń pè ní abiyamọ tí wọn kì í ṣe abiagba, tó jẹ́ wípé a mọ̀ wípé àwọn ò kí ń pọn ọmọ kẹsẹ̀ ọmọ yọ̀ ọ́ lẹ̀, tó jẹ́jẹ́ wípé gbogbo gbà wọ́n máa ń fẹ́ tiwa ni.
Àdúpẹ́.
Àwọn ìyá tó jẹ́ wípé bá a bá ṣẹ̀wọ̀n, wọn á bá wa wí, wọ́n á dẹ̀ jẹ́ ká mọ̀ pé kò ń ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe nìyẹn, bó ṣe yẹ kẹ́ ẹ ṣe rèé.
Ẹ pa bíamọ kì í bínú.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá rẹ̀ ń tó sọ pé "Ah, QH Radio ti ṣẹ̀mí ìní gbọ́ wọn mọ́," òun yìí ṣàbíamọ. Abíamọ ìbínú, abíamọ lẹ́ńtà máa ṣe àwa pè wá, "Alájí, ẹ̀ ṣẹ̀ mí o."
Ẹ ṣẹ̀ mí.
"Kí ni mo ṣe fún yín mà?" Nǹkan báyìí báyìí báyìí. Kò dẹ̀ sí nǹkan tá a máa sọ náà ju pé ẹ má bínú.
Lọ.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá tirẹ̀ tó ní ọ̀sẹ̀ mi ní sọ fún wọn, ìsìn lè gbọ́ wọn mọ́. Ah, ah.
Sẹ́dẹ̀ mọ́ àwọn abiyamọ tó jẹ́ wípé
Abiyamọ yìí ṣe bẹ́ẹ̀.
Wọ́n tún máa farabalẹ̀, wọ́n á tún gbọ́ ọ̀rọ̀ tiwa ń pé sẹ́mọ̀ pé yàtọ̀ wà nínú pé ẹ ṣẹ̀ mí, wọ́n á dẹ̀ ní à kí la ṣe, wọ́n á dẹ̀ sọ à n tó fà á tá a fi ṣe báyìí, tá a fi ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni, bóyá àṣìgbọ́ lásán ni.
Bóyá ṣìgbọ́ lásán ni, bóyá ẹ misquote àwọn nǹkan kan ni.
Á dẹ̀ sọ, yóò sì tán.
Yóò sì tán. A kí àwọn tó jẹ́ wípé wọn ò fẹ́ tiwa, àwa náà ò fẹ́ tiwọn.
Ṣùgbọ́n wọ́n ń wò wá.
Wọn ò wọ́n ń wò wá.
A sì fi káàbùrú ṣẹlẹ̀ sí wọn.
A fẹ́ ká burú ṣẹlẹ̀. A tún wá kí àwọn tó jẹ́ wípé wọn ò gba tiwa, wọn àwa náà ò gba tiwọn, wọn ò tiẹ̀ gbọ́ wa, àwa gan ò gbọ́ wọn.
Kásá ti máa wà láàyè. kí kankan mọ̀ ṣe nìkankan.
Kásá ti máa wà láàyè. A tún wá kí àwọn tó jẹ́ wípé àárò láburú sí, àmọ́ wọ́n ń ro láburú sí wa, gẹ́gẹ́ bá Alhaji ṣe máa ń sọ, tó máa ń ya nínú èdè, tó máa ń ya nínú
Inú èdè Buhari ọmọ Musa.
Wípé ìwọ nu.
Ọlọ́run.
Ọlọ́run nu.
Bó wọ Ọlọ́run kó fi yín mọ̀nà.
Mọ̀nà.
Bó sì wù ú. Àmọ́ tiwa ni pé àgbàdo kí nǹkan ṣe yín.
Èdè kan mo fẹ́ yá lò mẹ́.
Ọyẹ sáré yá.
Tó ní tẹ́mi ò táwọn ò róbí ru ẹ.
Ṣùgbọ́n tí wọ́n rọ bínú bàbá ńlá bàbá rẹ̀, tọ́lọ́kàn bínú bàbá ńlá bàbá rẹ̀, bó wọ Ọlọ́run kó fi ọmọ náà, bó sì wù ú. Àwọn kan bẹ̀ tẹ̀ tí kì í òun làwọn tí pé wọ́n gbà tiwa, ṣùgbọ́n àwa gbà tiwọn.
Àtúnkẹ́ àwọn yẹn náà.
Wọ́n fẹ́ rere fún wa, ṣùgbọ́n àwa fẹ́ rere fún wọn.
Wọ́n fẹ́ rere fún
Ìka 10 rè.
Bẹ́ẹ̀ ni.
10 ń tẹ̀sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwa believe pé eléyìí tá a nà sí wọn yìí, tá a nà sí wọn yìí Dáadáa, 19 yòókù kò jẹ́ tiwa.
dáadáa ni. Kó jẹ́ tiwa.
Olójú ẹ tó lè sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A fẹ́ tiwọn, ṣùgbọ́n àwọn ò fẹ́ tiwa. Bàbá kan sọ̀rọ̀ kan, ó kọ sínú ìwé, ó lẹ́ni tí ò bá ní ṣòro, ó ló dàbí ẹni tó ti kú ni.
Bẹ́ẹ̀ ni.
Ó léèyàn tó bá ń sọ pé òun ò fẹ́ lọ́tàá, ó ní kó ti mọ̀ pé ìtumọ̀ tóun sọ ni pé òun ò fẹ́ ga.
Owó fẹ́ ga ni.
Ọlàmẹ́ tó bá fẹ́ ga, dandan ni kí ọ̀tá wà lẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
So ló fi jẹ́ pé gbogbo ara yóò lè fẹ́ ni tán.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tá díẹ̀, ọ̀rẹ́ díẹ̀, nǹkan tó nílé ayé nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
A máa fún mi lò lọ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ kí àwọn ará ilé tán.
Mo tún wá fi àsìkò yìí mi tí kí àmọ́ tí lẹ́sẹsẹ ni àmọ́ àsìkò sí. Mo wá tún wá fi kí ìyá dáadáa.
Ṣé mi?
Ìṣe ìyálẹ̀ yín ni.
Bí ìyálé mi náà.
Mi tí kú lórí àwọn ìyá. Mo kí ìyá dáadáa.
Alálẹ́ àná lọ́lẹ̀ màmá tiẹ̀ pè mí. Ìgbà sọ̀rọ̀, wọ́n dúpẹ́ lọ́wọ́ mi. Wọ́n ní bí mo ṣe máa yẹ̀yẹ́ yín lórí ètò, wọ́n ló dùn máa wọn.
Mi gbà mi ṣe rí ntẹ̀ sọ yẹn, mi ò gbà gbọ́. Màmá ò lè sọ bẹ́ẹ̀.
Ètí ẹ̀sọ́ lánàá nìyí.
Ṣe rí gọ́dù ẹ̀.
Ṣé kí ṣe nǹkan fún yín?
Ẹ má kà, ẹ jẹ́ kí mi kà.
Kò lè clear lójú tí yín.
Kò lè clear lójú tí.
Ráìtì yẹn wẹ́.
Kí ló dé?
Ọwẹ́.
Kí mo fojú ṣe?
Wíní.
Wíníwíní lójú orogún ni.
Ìwọ̀rọ̀ lójú yẹ. Máa sọ inú mi dùn. Wọ́n ní bí mo ṣe yẹ̀yẹ́ yín lórí ètò.
Màmá, ṣé lóòótọ́ lẹ sọ bẹ́ẹ̀?
Wọ́n ní tán wá rí ni pé àwọn gan láìkì yín.
Àwọn náà wọn láìkì àwa.
Wọ́n ní ṣùgbọ́n àwọn wọn sì fẹ́ sọ fáyé pé bí mi ṣe àbá wọn sọ yẹn, wọn náà dúpẹ́. Máa ní mọ́mí mo ní kí la wà fún. Ọ̀tọ̀pẹ́.
Ṣe rí ọkàn mi.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọkàn mi balẹ̀ torí mo mọ̀ wípé màmá ò lè sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tó ti sọ tipẹ́.
Ẹ lọ sọ, ẹ̀yin lẹ sọ pé wọ́n sọ Aláàjì o.
Kódà wọ́n tiẹ̀ tọ́dàgbẹ́ tẹ̀sí mi.
Ẹni wọ́n sọ ni.
Ṣé mo ní ẹ sọ ni? Ebi tẹ́ ẹ bá táìpù àti tó ń sọ náà.
Màmá wọn sọ pé ẹ sọ pé ẹ láìkí wa.
Ṣé nǹka?
Ṣé lóòótọ́ lẹ láìkí wa àbẹ́ láìkí Aláàjì?
Ṣé nǹka fún yín? Ṣé nǹka fún yín?
Ìyá dáadáa ò lè sọ bẹ́ẹ̀. Màmá sẹ́rí kẹ́ jí mi lójú oorun báyìí, Aláàjì.
Ẹ bá Mi ò- Àwọn DJ Babjé ò kì í sọmọ mi.
Wọ́n ò sọ bẹ́ẹ̀. Ìyá àbèjì orí rédíò lè sọ bẹ́ẹ̀.
Ebi ni mò ń ká yìí.
Ẹ̀yin lẹ́ ń kà. Ẹ jẹ́ kí èmi náà kà.
Ẹ̀yin bó ní fóònù Àwọn ọwẹ́ ẹ lè rí.
Mo kí màmá dáadáa, màmá rere. Màmá tó jẹ́ wípé ní gbogbo ìgbà ọ̀rọ̀ wa ò kì í sú wọn, tó jẹ́ pé tọ̀rọ̀ tí wọn kò dẹ̀ ní sólédùmarè.
Àdúpẹ́. Bẹ́ẹ̀ ni.
Mo fi àsìkò yìí, mo fi tọrọ ẹ̀mí gígùn fún màmá, àlàáfíà kó máa bá wọn gbé gbogbo ibikíbi tí àwọn nǹkan kùdìẹ̀kudiẹ wà nínú ọ̀rọ̀ tiwọn, torí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, Aláàjì, kò sẹ́ni tó máa ní tó máa wà láyé yìí tí ò ní ní ìṣòro bó ti kéré ó.
Ẹ wò kú òkú.
Ó ní ìṣòro tí.
Ṣé bí Mohbad ti kú?
Bẹ́ẹ̀ ni.
Òun kọ́ là ń pariwo pé ká lọ sí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Òkú tó yẹ o, ó wà láyé, ó sì lọ́tà tó pọ̀ títí títí, àtìyàwó àti ọ̀rẹ́, ó tún kú gan, wọn tún sí.
Wọn tún sìn.
Ó sì ìṣòro sì tún wà náà ni.
Ìṣòro wà ní.
Òkú nìyẹn o, ká tó wá sọ ẹni tó bá wà láyé.
Tó wà láyé.
Tó wà láyé. Ah, DJ Babjé.
Mo wá tọrọ, mo bẹ̀bẹ̀ lọ́wọ́ Elédùmarè, gbogbo ibikíbi tí bàtà bá ti ń ta àwọn náà lẹ́sẹ̀, lágbára Elédùmarè, Ọlọ́run á máa bá wọn bu òróró ìtura sí.
Àmín. Àmín.
Mo tún wá fi àsìkò yìí, mo fi tún yèyé mo fi kí yèyé atáyé ṣe.
Àtúnyẹ ṣe.
Yèyé atáyé ṣe. Mo fi ara balẹ̀ báyìí ni mo tún fi kí àwọn náà wípé màmá kòkòkò lára ọ̀tá màmá lé o.
Kí ló ṣẹlẹ̀? Ẹ mo mọ̀ pé lọ́lí màmá kan ló sọ gbogbo èyí tẹ́ sọ.
Kí ni yèyé abọ́bàṣèlú, kí ni kí yèyé àṣọ?
Ẹ̀lọ́ Aláàjì, kí ló ṣẹlẹ̀? Ẹ mo mọ̀ pé lọ́lí màmá kan ló sọ gbogbo èyí tẹ́ sọ lánàá yẹn o.
Lọ́lí màmá tún kọ́ ló ń sọ̀rọ̀ yìí o.
Yèyé abọ́bàṣèlú yẹn sọ̀rọ̀.
Abọ́bàṣèlú ló ń sọ̀rọ̀ yìí o. Yèyé abọ́bàṣèlú ló ń sọ̀rọ̀. Wọ́n mọ̀ pé lọ́lí màmá ò lè sọ ní.
Wòlíì Wòlíì Abímbọ́lá Ògúns, yèyé abọ́bàṣèlú of QH Radio, kò lè yá wọn ni.
Aláàjì. Ẹ kò lè yá wọn.
Kò yé mọ̀mọ́ ni.
Kò yé mọ̀mọ́.
Nígbà bá padà kà fún yín.
Tó bá yá ń sìn ẹ̀ ní èmi mo dẹ páńpẹ́ lẹ̀ fún.
Ibẹ̀ yìí ní
Ẹ̀yin fúnra yín lẹ̀ ń dẹ páńpẹ́ lẹ̀ fúnra yín o.
Ẹ̀yẹ ni ètò ẹ̀dẹ sílẹ̀ làwọn yẹn sì ń sọ, ó sì dùn, ó sì dùn mí.
Yèyé abọ́bàṣèlú, màmá, ìgbàkúìgbà tó bá jẹ́ wípé ẹ bá ń gbọ́ wa, tó jẹ́ wípé ẹ ń fi ara balẹ̀, ẹ fi ń gbé ètò yìí, mo tọrọ, mo bẹ̀bẹ̀ fún yín pé Elédùmarè á máa bùkún yín nígbàkúùgbà.
Àmín.
Gbogbo bíkíbi tẹ bá dá, gbogbo tẹ bá dáwọ́ lé báyìí, á máa yọrí sí rere ni màmá.
Yẹn ta ni?
Yèyé abọ́bàṣèlú ni.
Torí pé ẹ jáwé tì mí.
Èmi ò sọ bẹ́ẹ̀, mi ò sọ bẹ́ẹ̀.
Inú yín dùn kí ẹ jáwé tì mí.
Àmì ò sọ bẹ́ẹ̀ o, Aláàjì.
Ọ̀dọ̀ ẹ̀ máa bọ́rọ̀ yín bọ̀.
Ìyá wa Gbogbo màmá wa, màmá àfin, grandma àfin.
Grandma àfin, ìyá rere.
Ìyá rere.
Aná fún lọ́lí màmá ní ìyá rere.
Bẹ́ẹ̀ ni, grandma àfin, mo kí ẹ̀yin náà. Great grandma ní UK, ṣé kíngì ṣó ti padà tán ọ̀nà lọ mi, èmi ò lọ lídé, ajá ń lọ lídé.
Ah, kíngì tiẹ̀ ń gbádùn náà ká
Kíngì ń gbádùn. Màmá mo kí yín níbikíbi tẹ́ bá wà, lágbára Elédùmarè, òjòjò ò ní ṣòwò, lágbára Elédùmarè, pírí báyìí ló ni wọ́n ní Ológo ń jí.
Ológo ń jí.
Gbogbo àwọn bàbá bàbá wa náà, mo farabalẹ̀, mo kí wọn.
Akí wọn.
Mo kí wọn.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Báyìí ni bàbá láti Verona Italy. Ìtàló.
Alhaji Tajudeen láti Verona ní Ìtàló, Napoli like Lagos.
Bàbá, a kí yín o, àṣeyín pẹ̀lẹ́ o. Gbogbo bíkíbi tí ẹ bá ti ń gbọ́, gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin ọ̀nkú wa, gbogbo ẹ̀yin bùrọ̀dá wa, gbogbo yín pátápátá ni mo kí. Kó má dàbí ìgbà tó yẹ pé mo tún ṣàfojúdi, mo kẹ́gbọ́n àdúgbò, ẹ̀gbọ́n wọn máa tún lé àpẹ.
Àwọn tiẹ̀ wá.
Ẹ̀gbọ́n àdúgbò, mo pè yín o, mo kí yín o, torí gbà yẹn lọ́mọ ní mi ò kí àwọn.
Ah, wọ́n ti àdá gbogbo àdúgbò nírú ni.
Mo wá fi àsìkò yìí kí n fi round ẹ̀ up, mo fi kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí YouTube.
Láwọn tó jẹ́ pé wọ́n máa padà wo ètò yìí lórí YouTube.
tó yìí Gbogbo comment yín pátápátá là ń rí, à ń kà á. Èyí tó bá ṣe dáhùn sí, à fún yín lánsà. Èyí tí ó bá ṣe dáhùn sí, ẹ máa bára yín jà lórí ibẹ̀, ẹ máa dára yín lóhùn. Àmọ́ Ọlọ́run mọ èrò ọkàn kálukú. A kí gbogbo wa pátápátá wípé a kú ọjọ́ tòní, lágbára Elédùmarè, ayọ̀ ni ó máa gbẹ̀yìn gbogbo wa.
Àmín o.
Ẹ kú lé o. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé àti dé o.
Ẹ̀yin ará ilé, bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ṣe rí, kó tó di pé bóyá a máa lọ, ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tí bàbá Àkọ̀yà tí wọ́n ní fún wa. Ṣé ẹ mọ̀ pé a sọ fún yín lánàá pé gbogbo àwọn tó ń patronize bàbá yìí ni wọ́n ròyìn pé ah, bàbá yìí gbóná o nípa ewé àtegbò. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún gbogbo ẹnikẹ́ni tó bá ní spiritual problem. À ń bọ̀.
Mo kí yín káàárọ̀ níbi tí ẹ ti ń wò mí káàkiri gbogbo àgbálẹ̀ ayé. Ẹ̀yin tó bá jọ̀sán lẹ́wà, mo kí yín káàsán. Ẹ̀yin tó bá jẹ́ alẹ́ lẹ́wà, mo kí yín káalẹ́. Ẹ̀yin tẹ́ sì wà lóru tẹ́ ń sùn lọ́wọ́, ẹ kú oorun o, àsùnjí o. Orúkọ mi ò yí padà, èmi ni wọ́n ń pè ní Bàbá Àkọ̀yà, tí mò ń kọ̀yà fún àwọn tó bá lùgbàdì ayé, àwọn táwọn ìyá mi ẹlẹ́yẹ ń bá fà, àwọn àgbàlagbà wọ́n ń bá fa wàhálà, èmi ni máa ń gbà wọ́n lẹ̀. Gbogbo àwọn tó sì ti nígbàgbọ́ nínú wa tí a ti bá ṣe ìkan lọ́gbọ̀n òjọ̀kan, gbogbo òṣòro yín tó ti di pẹ̀tẹ́lẹ̀ tó ń gbérí mọ́ o. Ẹ̀yin tó wá kù tẹ́ ń wò mí, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní dí o. Ìwọ tó bá jẹ́ pé àkọ́kọ́ rè tó bá mi pàdé, má fi ọwọ́ tó bá dùn má fi sí abẹ́ aṣọ. Bòmí láti rí kí n pa lórúkọ àìsàn o, tú mi láti rí kí n fi ọ́ sílẹ̀. Ìwọ tó ń tijú tó ń bo àwọn nǹkan tó yẹ kó bò mọ́ra, èmi Ọlọ́run lè lò mí fún ọ. Ọlọ́run ti lò mí fáwọn kan, àwọn tó nígbàgbọ́ nínú wa tọ́lọ́run ti lò mí fún, wọ́n ń gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ti gbọ́ mi tẹ́lẹ̀ náà, tẹ́ sì ń wò pé ah, àbí bákan bákan bákan, ẹ má fi ibi tó ń dùn, ẹ má fi pamọ́ o. Orúkọ mi ò yí padà, mi sọ lẹ́ẹ̀kan, èmi ni Bàbá Àkọ̀yà. Tẹ́lẹ̀ pè mí sórí aago +2348021032980. Lẹ́ẹ̀kan sí, +2348021032984. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn, DJ Babjé.
Bàbá.
Ẹ jẹ́ kí àwọn ará ilé káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí wọn. Ẹ jẹ́ kí wọn.
Dídé tá a bá wá kí àwọn ará ilé tán, ká lọ play àwọn voice eléyìí tá a ná gan lánàá, ìyẹn lára àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n sí lórí ètò nígbà yẹn.
sí lórí ètò
A kí gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ ti wọlé sórí ìlà. Wòlíì Abímbọ́lá Ògúns.
Màmá.
Yèyé Abọ́baṣèlú of QH Radio.
Abọ́baṣèlú.
Ẹ dákẹ́ ń bẹ̀.
Abọ́baṣèlú.
Ẹ dákẹ́ ń bẹ̀. Akínwòlé Abímbọ́lá Ogun káàbọ̀.
Ẹ káàbọ̀, màmá.
Yèyé Abọ́baṣèlú of QH Radio, ẹ káàbọ̀ mà.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ mà.
Adẹ̀kí mọ̀mọ́ yányán, Chief Mrs Adébọ́lá Arísínúbà Fẹ́mi. Atẹ́gùn ti gbé voice lọ, ó ti há. Ẹ máa fún yín ní kárígò kan sì tẹ́ là. Tẹ́ bá ti Ẹ bá ti fún yín ní sweet kárígò ní time kan.
Ẹ ti màmá. Ẹ kí màmá fún wa Lówó ti kárígò.
Ètò ẹ̀ ṣe ló rán mi létí nígbà tá a wà rédíò Nàìjíríà. Ẹ a máa polówó sweet kan gbà yẹn. Sweet yẹn ló jẹ́ kárígò. Kárígò. Tí ìpolówó ìta bá wá ṣe, ẹni àwa sùn bẹ́ẹ̀ ṣe. Ah, eléré wa, kí ló ṣẹlẹ̀? Ẹ kọrin, ẹ wo omi tí a ó yá gba kárígò kan kó la tó bá ti gbàgbọ́. Ee, eléré wa bẹ̀rẹ̀, fàájì ti dé o, tìgbà tìgẹ́gẹ́ tì dìgẹ́. Àwọn ìpolówó tá a máa ṣe yẹn kódà. Senior Prophetess Mama J.
Bẹ́ẹ̀ ni o.
Akímọ̀mọ̀ pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà náà, Mrs Ọmọwá láti UK. Akímọ̀mọ̀ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Màmá, ẹ káàbọ̀.
Alájà Dáúdù, ìyá àdínní wa.
Ìyá àdínní.
Akíyàn pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ mà.
Adẹ̀kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà láti Republic of Ireland.
Bẹ́ẹ̀ ni.
Àwa kí ìyáàfin Monique Akínpẹ̀lú.
Pẹ̀lú.
Ẹ mọ̀ bó kọjẹ́.
Akínpẹ̀lú.
Ẹ ń bó kọjẹ́.
Ẹ mọ̀ pé ìlú òyìnbó ni.
Lẹ̀ ń gbé.
Ẹ bẹ́ẹ̀ ni.
Mo ní lẹ̀ ń gbé.
Irọ́ làwọn ń gbé. Bí àwọn òyìnbó bọ́sẹ̀ ṣe máa ń pè wọ́n, Akínpẹ̀lú.
Akíyàfin Monique Akínpẹ̀lú.
Bẹ́ẹ̀ ni, a kí wọn.
Yèyé Atọ́ayéṣe of QH Radio, akíyàn pé wọ́n káàbọ̀.
A kí wọn. Yèyé
Adẹ̀kí Mrs Antonia, ìyálóde QH Radio.
Ìyálóde.
Mama plan A to Z.
Bẹ́ẹ̀ ni, plan yẹn wà nílẹ̀ ni.
Wọ́n mọ̀ change plan yẹn lọ, ó depend lórí irú èèyàn tó bá jẹ́.
Pátá tó bá gbé wá Ó máa bá lẹ̀ ni.
ló máa fa. Adẹ̀kí ẹlẹ́gbàá àgbà.
Ẹ̀gbọ́n àdúgbò.
Big brother. Ayé kò tọ́.
Ayé kò tọ́.
Akíyípẹ̀ káàbọ̀.
Akínyìn o.
Àwa kí Mọ̀rẹ̀mí Àjànṣòro, Ìyé Èkìtì.
Wùyálùkìtì.
Mọ̀mọ́ bá mi sọ èdè Èkìtì lánàá dáàrin kan. Ìyé Èkìtì wá rí i pé àṣàwọn gan ògbé Èkìtì.
Àwọn ọmọ pa àwọn.
Ìgbọ̀n ráwọn Èkìtì ńláńlá tí mò ń sọ.
Wọ́n mọ̀ pa àwọn ògbé Èkìtì. Màmá mọ̀ pa àwọn ògbó.
Akímọ̀rẹ̀mí Àjànṣòro.
Akínyìn o.
Pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Bẹ́ẹ̀ ni.
Mr Seun látàgége.
Látàgége.
Agége lọ̀gá wà.
Lọ̀gá wà o.
Ibẹ̀ lọ̀gá ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Àwa kí Dr. Ọmọjẹjẹ Ọmọlúàbí.
Akí wọn o.
Láti UK stroke Dubai.
Ọmọ jẹ́jẹ́ làwọn. Ọmọ jẹ́jẹ́ làwọn jẹ́.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o.
Mrs Suzanne láti California, ẹ káàbọ̀.
Bẹ́ẹ̀ ni, A kí yín.
Alájà Bùnmi àti àwọn boys.
Akínyìn o.
A kí pé káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Alájà ní máa ṣàwọn.
Ẹ káàbọ̀.
Kí wọ́n káàbọ̀. Mrs Id Nobu tí wọ́n jẹ́ yèyé oge QH Radio.
Bẹ́ẹ̀ ni.
A kí wọn pé wọ́n káàbọ̀. Mr Moses D1 láti France.
Akínyìn o. Bàbá Láti France.
Mr Moses D1.
Akínyìn.
A kí yín pé káàbọ̀ láti France. Bákan náà la kí Mrs Margaret Agboola.
Agboola, akíwọn.
Mrs Margaret Agboola, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ O.
Mr Rafiu Ismaila láti China, àwọn náà ti wọlé o.
Ẹ káàbọ̀.
Adẹ̀kí ọmọ jagun láti Libya.
Láti Libya.
Grandma Busari láti Canada.
Akínyìn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Princess Timi láti Abuja.
Láti Àbújá.
A kí yín pé káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Tó ẹ̀yin alára wa, Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland.
Akínyìn o, màmá.
Akípọ̀ wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bá a ṣe sọ lánàá, Mrs Alaka náà ti wọlé láti Èkó. Ẹ jẹ́ ká sáré play voice táwọn èèyàn fi reply ètò tàná. Tá a bá ti play voice yẹn tán, kí a ṣàlàyé níta gbé wá sórí ètò gan.
Sàlámà lẹ́kún aláàjì, ẹ kújọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́, ẹ kú ètò. Mo ń wo ètò tẹ́ ń ṣe right now, tẹ́ ń sọ̀rọ̀ nípa Tẹ́ táìtù ẹ̀ ní Èèmọ̀ rèé o.
Ó ti di tàná. Tàná. Tàná ni.
Tẹ́ ń sọ̀rọ̀ nípa pé ẹ̀yin àtàyè bọ̀bọ̀ ṣe rí ọ̀rọ̀ bàbá Mohbad, àwa èèyàn la gbé bàbá Mohbad lẹ́yìn, àwa èèyàn la sọ bàbá Mohbad di nǹkan tó dà lẹ́nu. Ṣe rí ibi tí mistake wa ti wọ́ wá?
Gbogbo owó tá a dá tí gbogbo wa kàn lọ ń rù, tá a kàn ń gbélé bàbá Mohbad lọ́wọ́, tá a kàn ń kólé mánìyàn lọ́wọ́, owó yẹn láti fi gbẹ lẹ́yìn. Ló dùn mí pé kò sẹ́ni tó ní foresight nínú gbogbo wa tá a lè ronú pé ẹ wo bí owó ìyá ti dá. Ó yẹ kí committee kan wà pẹ̀lú bàbá Mohbad kí wọ́n jọ máa ṣe case yìí ni. Kò yẹ ká kàn dá owó yìí sí account bàbá Mohbad, ká kàn wá dá bàbá Mohbad dá. Ó yẹ ká mọ̀ pé n tó máa gbẹ̀yìn ẹ̀ rè a gbé bàbá Mohbad. Bàbá Mohbad ti wá jọrọ ẹ̀ lójú because owó ti wà lọ́wọ́ ẹ̀. Gbogbo orí tó dáwó fún bàbá Mohbad, bàbá Mohbad ò jọ, kò wọn ò jọ lójúmọ́, kò sí tó kò kí à ń pa gbogbo orí tó dáwó fún mọ́. Ìtòhùn ló ń ṣe gẹ́gẹ́ bí ayé bọ̀bọ̀ ṣe sọ. Nǹkan tó bá fẹ́ kí Ṣítù ṣe, because òun àti Ṣítù náà jọ wá wà bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ kó sọ ló ń sọ. Ó yẹ kí team wà. Ìgbà yẹn náà dẹ̀rẹ̀, mo rántí pé Bukky Jesse òun ló ń pariwo legal team, legal team. Bukky Jesse dẹ̀rẹ̀ ẹ̀ lè sọ ohun tó ń jà fún, àfi bí ẹni pé àwọn Naira Marley lòun ń jà fún lábẹ́lẹ̀ tó kàn ń ṣojú ayé. Àwọn yẹn ló ń sanwó ẹ̀ lábẹ́lẹ̀ fún. Tẹ́bá ilé ẹnijọ́ mẹ́ta ìgan náà, ọ̀rọ̀ Naira Marley láti vindicate Naira Marley lò òun ló ń pọ̀ jù náà rẹ̀. Ṣé mọ̀ bíbí tí mistake yẹn ti wọ́ wá nìyẹn? Ó yẹ kí gbogbo àti platform olórí ẹbí o, àtẹ̀yìn o, gbogbo everybody tó dáwó, kò yẹ kówó yẹn lọ s'account bàbá Mohbad. Wàláì, ó yẹ kí team kan wà, ká wá team kan tó wọ́n máa wà tó jẹ́ pé wọ́n dẹ̀ máa release owó, tó jẹ́ pé signatory team yẹn ó máa pọ̀. Bóyá signatory kan máa wà látọ̀dọ̀ lórí ẹbí o, látọ̀dọ̀ yín o, látọ̀dọ̀ gbogbo platform tó dáwó, ẹnìkọ̀ọ̀kan máa ní representative tó jẹ́ pé ẹnìkọ̀ọ̀kan lè ná gba owó ẹni àwò, tẹ́ pé wọ́n á jọ máa foríkorí, wọ́n á jọ máa ṣe meeting lórí pé òkè ibi tá a fẹ́, ìgbésẹ̀ tá a fẹ́ gbére, ìgbésẹ̀ tá a fẹ́ gbére. But a ṣe yẹn, ibi tọ́rọ̀ ti wọ́ wá nìyẹn. Àwa la jẹ́ kí bàbá Mohbad wá da nǹkan tó dàdé ni tó wá jọrọ ẹ̀ lójú, tó bàbá Mohbad ti jọrọ ẹ̀ lójú kú. Gẹ́gẹ́ báyé bọ̀bọ̀ ṣe sọ, Yomi Fabiyi, mánu yẹn ń gbìyànjú láti wá bí a ṣe máa rí kú tó pa Mohbad, but bàbá Mohbad ò appreciate ẹ̀. Ẹ lè rí bàbá Mohbad kó jáde kó dúpẹ́ lọ́wọ́ Yomi Fabiyi pé ó ṣé, mo dúpẹ́ o. Ǹjẹ́ rí tó jáde tó dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody? Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n sọ̀rọ̀ kan pa ẹ̀, á bọ́ síta, á sọ ẹ̀ wọ́n sọ̀rọ̀ sóhun, wọ́n ṣe. Àwọn alágbẹ́ lẹ́yìn, àwọn alágbẹ́ yẹn, àwọn alájẹ́ kí gbogbo ọ̀rọ̀ àwa gan, àwọn èèyàn táwa ń lo òyìnbó kan la jẹ́ kọ́rọ̀ yìí rádaràda kò sóṣe ló dàbí ẹni pé àmọ́ ibi tá a fẹ́ náwó sí. Mo mọ iye táyìn kí oṣù gan gbé lọ fún un. Kò yẹ kí gbogbo owó yẹn lọ s'account bàbá Mohbad. Kò yẹ. Ó yẹ kí owó yẹn wà ní àpò kan, kí signatory wá pọ̀ lóríṣiríṣi, débi pé èèyàn kan ò kàn lè dàgbà owó. Bó ṣe yẹ ká ṣe nìyẹn. Ó ti wọ́, ó ti wọ́ ná. So now, n tó bá fẹ́ kí Ṣítù ṣe ni Ṣítù ṣe. Ọ̀rọ̀ yẹn wọ́n wà láàrin wọn àti Ṣítù, because at least owó ti Ṣítù ni Ṣítù ń ta sí. Owó tiẹ̀ kó ṣàtìrò owó tiẹ̀ gbà. Ẹ wo gbogbo nǹkan tí gbogbo investigation táwa èèyàn ń ṣe, èwo ni Ṣítù ṣe tó tiẹ̀ gbé síta pé ah, ibi tá a bá ṣẹ́ dèrè o, àwọn nǹkan tá a ṣe rè o? Èwo ni? Gbogbo ẹ̀ kàn silent, ó kàn silent bíi pé bóyá wọ́n kàn ń tọ́ wà, wọ́n kàn ń tọ́ra wọn láì jẹ́ pàwọn náà ń tàn. Gbọ̀ngàn tí òye bàbá Mohbad ni pé òun ló bímọ, òun ló lọ màá kọ́ la lọ́mọ tó kú. Ara abiyamọ ló kàn ń ta gbogbo wa tá a fẹ́ wá kú tó pọ̀ mọ́ yẹn. Bàbá Mohbad kò sí tó kàn pẹ̀lú ikú.
Ọ̀rọ̀ táwọn ń try láti sọ náà nìyẹn pé bóyá torí àwọn body language tí wọ́n rí pẹ̀lú bàbá Mohbad.
tí wọ́n rí
Ẹ já gbọ́ Engineer Abdul látàbújá.
Asalaamu alaikum, Alhaji, ẹ kálẹ́. Ẹ kú iṣẹ́ àtàárọ̀, ẹ kú olè dá, ẹ kú ọ̀rọ̀ ìlú, ẹ kú ọ̀rọ̀ Mohbad. Mo ní kí n kí ni mo busy díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. But mo máa ń follow program. Mo follow program. Gbogbo ẹ̀ náà ni mo ń wò. Tí mo bá lè follow, màá lọ wò lórí YouTube. So mo ò ráyè pè wọlé. Most of the time mo lè wà níbi iṣẹ́, mo lè má lè ráyè pè time tẹ́ bá ń ṣe program, àbí kí n má mọ̀ ìgbà tó mo tẹ́ tí ẹ wọlé. So òun ló jẹ́ kí n má ti kí n má pè sórí ìlà ní lẹ́nu ọjọ́ mẹ́ta. Meanwhile, pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ lójú ní orí ọ̀rọ̀ Mohbad, mo lérò pé ẹ ti gbọ́ nípa voice note tí Àrífà tó mú sílẹ̀ lórí ọ̀rọ̀ bàbá Mohbad, gbogbo àwọn pẹ̀lú bàbá Mohbad sọ 19 minutes video yẹn. Ọ̀rọ̀ yẹn ti dá wàhálà lẹ̀ gan, tó yẹ pé ó ti jẹ́ kí àwọn èèyàn máa bínú gan, tó jẹ́ pé àwọn èèyàn ti bínú. In fact, A ní platform kan Láti ń communicate ká àwọn justice fighter táwa l'Abuja.
Ẹ̀gbọ́n rédíò yẹn mú bẹ́ẹ̀.
Then already bá ṣe mo ní mo bá ṣe ń sọ̀rọ̀ báyìí, a ti activate one of us, ó ti activate petition against Baba Mohbad right now. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó public fund tí wọ́n dá fún bàbá Mohbad. Nǹkan táwọn èèyàn sọ ní pé pẹ̀lú gbogbo nǹkan tó ti jáde tán nísìn, bàbá Mohbad ti confess fẹ́ náà, àwọn confess pé àwọn gbé wá ní gógó ni, àwọn lù wá ní jìbìtì ni, àwọn wá justice. Àwọn dẹ̀ wá síta, àwọn wá sọ fún wa pé àwọn wá justice, ká dáwó fún wọn. Public dẹ̀ gbárùkù tì wọ́n, wọ́n lè dáwó fún wọn. Meanwhile, bàbá Mohbad, wọ́n fi owó yẹn ṣe nǹkan mi. Mo tún gbọ́ kankan ọ̀dọ́ ẹni tó sọ, ó forí ó fọwọ́ gbáyà, ó ní òun fẹ́ kí bàbá Mohbad sue òun, pé tí bàbá Mohbad bá sue òun, á present evidence òun. Ẹni yìí sọ ọ́ lórí platform ẹ̀, Adéníkẹ́ náà ń pè. Ó ní bàbá ń kọ́ hòtẹ́ẹ̀lì lọ́wọ́ báyìí, òun kọ́ hòtẹ́ẹ̀lì lọ́wọ́, so owó public ló fi ṣe. Owó tó ń dá fún bàbá ní kò fi kọ́, kò fi fight justice, òun ni bàbá ti ń fi kọ́ hòtẹ́ẹ̀lì. Ó dẹ̀ tún sọ gbangba gbangba pé tí bàbá bá mọ̀ pé òun pa irọ́ o, kí bàbá sue òun, òun á wá sí court, òun á prove rẹ̀, òun á gbé evidence yẹn jáde. Ó ṣùọ̀ fún òun. Ó dẹ̀ ń sọ fún gbogbo aráyé gbà yẹn káwọn kan gbọ́ pé bàbá ti fowó public, wọn ti fi kọ́ hotel, owó tó yẹ kó fi fight justice. So látàrí àwọn ọ̀rọ̀ tó ti jọ jáde yìí, mo àwọn platform kan láti ọ̀dọ̀ Latisne Petcage, àwọn àtàwọn alábùjá wa láti foríkorí. So wọ́n wá ní o, àwọn nídìí EFCC nídìí evidence. Tàbá nídìí, tàbá fẹ́ substantiate nǹkan méjì la fẹ́ ṣe. À ń lọ sí court, African TV and the rest of them. So àwọn tó kú àtàwọn tàbújá, wọ́n ti forí korí. À ń lọ court láti lọ demand probe bàbá. Then secondly, EFCC activated already, but àwọn ní wọ́n need the evidence. Gbogbo àwọn tó bá dáwó sórí àkáǹtì yẹn fún justice, kò ń ṣe ti Wema Bank yẹn o, because Wema Bank yẹn fún bàbá tó wò bàbá lásán ni, but Access Bank àti GoFundMe yẹn, wọ́n ní everybody collate evidence wọn. So wọ́n wá mention QH Radio náà pé ẹni tó bá mọ̀ bó ṣe lè reach out sí QH Radio náà, tó bá jẹ́ member QH Radio, kó reach out sí Alhaji Quadri. Ọ̀rọ̀ yìí ó ń bí àwọn èèyàn nínú. Àwọn rí as betrayal. Bàbá yìí fi ọ ó betray, ọ dẹ̀ fi ń rọ̀bù wá lójú pé yes, òun ti gbá yín náà, kò sí nǹkan tẹ̀lé ṣe sí. So àwọn èèyàn dẹ̀ ń gbé nínú àwọn èèyàn jẹ́ kó jẹ lọ bẹ́ẹ̀. So àwọn máa make sure pé ó account fún owó yẹn. So ibi tí ọ̀rọ̀ dé nìyẹn nísìnyí, mo ní kí n sọ fún yín, but wọ́n ní àwọn need the evidence. Àwọn tí wọ́n máa send owó, everybody ti ń send receipt owó tí wọ́n send, evidence of payment tí wọ́n send sórí account yẹn fún public fund. So wọ́n máa delegate mi pé kémi reach out sí QH Radio, tó bá lè, táwọn náà bá lè release evidence tí wọn láti fi ṣe, láti present ẹ̀. So mo ní kí n bá yín sọ pé màá jẹ́, èmi ti sọ fún wọn pé màá jábọ̀ fún bọ̀, mi ò lè fún wọn ní guarantee o wípé Alhaji Quadri máa support movement yẹn, because bí mi ṣe Alhaji mi ṣe nǹkan tó fẹ́ Máa ó dàbí ìgbà tẹ́ ń sínú, but we are fighting a just cause. So mi ò mọ̀, òun mo ní kí n sọ fún yín. So tẹ́ bá lè assist wa lórí yẹn, òun mo ní kí n sọ fún yín. Ẹ ṣé gan.
Ẹ ṣe àdúgbò. Alhaji.
Ẹ wo ibi tí ẹnjìnìá Abdul parí ọ̀rọ̀ sí. Wọ́n lọ sọ fún ọ pé, ah, ṣàlàyé lè fọ́ sírò nǹkan bíi pé ẹjẹ́ àjọba tiẹ̀ jẹ́ kó lọ àkáǹtì fún wẹ́. Ọ̀rọ̀ náà ó ṣe díẹ̀.
Ṣe é fún mi láyé àti sọ̀rọ̀ àbí má jọ̀rọ̀ ni? Ṣé ń jọ̀rọ̀ láàfin àbí má jọ̀rọ̀ láàfin?
Ìbájọ́ làáfin ni. Bí mo ṣe láǹfààní àti sọ lẹ́yìn náà ṣe láǹfààní àti sọ, ṣùgbọ́n kẹ̀kẹ́ tó ń sọ, ẹ jẹ́ ń fi orí ọ̀fẹ́ yẹn sọ níta gbé wá sórí ètò náà. Ẹ lè Ẹ lè kó gbogbo ẹ̀ papọ̀.
Màá lè kó lẹ̀. Torí àwọn nǹkan ìwé tiẹ̀ ti kún bí.
Ìwé tí kún kọ́lọ̀ ń jẹ́ ẹ lè sọ tán.
Àá sọ ìta lè sọ.
Ń tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ kan wà táwọn èèyàn fi jí mi láàárọ̀ yìí. Ọ̀rọ̀ tí wọ́n fi jí mi ni pé ok, Princess Timi, ok, irú Engineer Abdul, ok, ẹjọ́ wà l'Ábùjá ni. Ok, ẹ máa pàdé ara yín. Ọ̀rọ̀ tá a gbé wá, àǹtí Bukky Jesse, wọ́n post kinní kan. Etí wọ́n post yẹn, ó tọ́ọ̀chì ẹ̀ tó send ẹ̀ sí mi. Wọ́n ní làwọn ṣe rò pé káwọn send ẹ̀. Ṣe rí tẹ̀yẹ̀ bá jẹ́ olórí burúkú ẹ̀dá bí àṣà Ọ̀túnba Abdullahi, ẹ̀gbọ́n tó bá ń sòsì bí ẹran aṣẹ́wó, olóṣì náà máa ń pè wọ́n. Wọ́n fọ kí ni. Normally kàpí ti tèmi, ìbí akẹ́rọ pé ẹ̀wò bàbá Mohbad ṣáàjì kan lọ mọ àkáǹtì gbogbo àwọn tó ti ṣùrùbò wọ́n yẹn, ẹ̀wọ́ jẹ́ káwọn bá ti wọn lọ jàre, kan yẹn ká fi wọ́n lẹ̀ fọ́ lọ́n tiwa. Ṣùgbọ́n àti Bukky Jesse post kìíní kan láàárọ̀ yìí, wọ́n ní ó ya àwọn lẹ́nu pé wọ́n ní ìyá Mohbad náà ń ṣe photoshoot fún birthday tiwọn náà. Ṣẹlẹ̀ pé ọ̀rọ̀ photoshoot yìí, àwọn èèyàn ti fẹ̀sùn ẹ̀ kan bàbá rí.
Ẹ bẹ́ẹ̀ ni.
But ìtò wa ń ya èmi lẹ́nu ni pé ó dùn mí pé a sì ń rí àwọn èèyàn kan tí wọ́n ń ṣe bí ọ̀rẹ́ fún àwọn bàbá Mohbad, tí wọ́n lè sọ fún wọn pé tí wọ́n ń ṣe ò dáa. Tí wọ́n lè ẹ bá wo kí nìyẹn náà, kí ló ń ṣe tó dàrú yẹn? Ó jẹ́ ìyàlẹ́nu fún yàn wípé àwọn èèyàn kan wà tí wọ́n lè sọ fún bàbá pé tí wọ́n ń ṣe ò dáa. DJ Babji, nígbà tá a sọ̀rọ̀ lọ́jọ́ sí ẹ̀ṣẹ̀ tá a ṣe àwọn blogger, a ní bàbá, ìdùnnú ti pọ̀ jù lójú yín.
Bàbá. Òun lọ́ fi bí.
Ẹ̀ẹ́djọ́ ẹni tó ń wá justice mọ́.
Wọ́n mú aṣọ wọ̀.
Náà ṣe bù wá.
Wọ́n mú aṣọ wọ̀.
Gbogbo èèyàn gbàgbọ́ wípé ẹni tó bá wá justice yóò wẹ̀, yóò wọṣọ tó dáa sọ́rùn, but ẹ̀rín rẹ̀ ò gbọ́dọ̀ pọ̀ jù débi pé a máa wá ṣe fàájì púpọ̀ jù. Téèyàn bá ti ń ṣe fàájì jù, a jẹ́ pé ẹni yẹn sọ fún wa pé òun ò nídìí justice mọ́, òun fẹ́ move on. Ọ̀rọ̀ wa dàbí pé sọnù olóòlè sọnù, Ojú rẹ̀ ò kúrò ń bẹ̀, o dẹ̀ ló fẹ́ jẹ́ ìkan ló máa múnú méjèèjì.
Sọnù, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bàbá, fàájì yìí ti pọ̀ ju justice lọ, afẹ́kẹ́ yí padà. Ìtàwọn yẹn mú aṣọwọ́ sí nìyẹn.
Ẹ sọ fún mi, tí èèyàn bá jẹ́ ìyá tàbí bàbá tó lóun ṣe photoshoot, tó ń lọ ṣe hanger, tó ń rẹ́rìn gbẹ́sẹ̀ kan sókè, tó dẹ̀ lóun wá justice, àǹtí Bukky Jesse wá post kìíní yẹn pé Mohbad orí páwọn abiyamọ ayé wọ́n gbìyànjú fún ọ o, àwọn tó ní ọ gangan àwọn ni wọ́n fọkọ̀ po. Ọ̀pọ̀lọpọ̀ wá ní tí wọ́n post yẹn, wọ́n ní kò dáa, pé látàrí pé wọ́n ní ìyá Mohbad náà ṣe photoshoot, àwọn èèyàn ti blame bàbá Mohbad náà rí pé ọmọ yìí ìpọ̀dún 2, kí ló ń dùn nínú yín tẹ́ fi lọ sí studio ní fọ́tò, tẹ́ lọ ya photoshoot? Àwa ará àwọn tó lè sọ fún yín tó wà lẹ́gbẹ̀ẹ́ yín ní gbogbo ìgbà yẹn, àwọn critical thinker náà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn kán ní bàbá ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wo orú nǹkan tí wọ́n ní wọ́n ṣe tó dùn àwọn critical thinker bí nǹkan yìí. Irú tán lọ ṣe é sì gbà ká gba lọ́ọ̀yà, ká lọ ṣèwádìí àwọn tó pa ọmọ. Àtẹ̀yìn ní rárá o, ẹ lè sáyìn pé DNA nìkan lẹ́yìn fẹ́ o.
Ṣé DNA dé la fi bẹ̀rẹ̀?
Ṣùgbọ́n ta ló pa ọmọ yìí gangan? Ó lágbára ju DNA lọ.
DNA lọ.
Kódà kàmọ́ gẹ̀ẹ́tì yẹn tó lọ́mọ yẹn tá yóò fi parẹ́, ìyẹn ò ṣe problem, but ìbànújẹ́ tó máa wà ńbẹ̀ ni pé kán má mọ ẹni tó pa Mohbad tá yóò fi parẹ́.
Tẹ́tẹ̀ mọ̀ pé wọ́n pa á ni.
Tí gbogbo yẹn dẹ̀ wọ́n pa ni, àwọn tó dẹ̀ pa wọ́n dẹ̀ jọ wà nínú ilé náà ni, mọ́tò dẹ̀ gba kó wá jẹ́ kó lọ bẹ́ẹ̀, àdẹ́gbọ̀n kankan tá yóò fi ọdún náà kò lè lọ bẹ́ẹ̀ náà tó rọ́jọ́ kan tó ìkan lára àwọn tó wà nínú ilé sì máa jáde sọ̀rọ̀. So lórí ọ̀rọ̀ photoshoot tí wọ́n ní ìyá Mohbad náà ṣe, àwọn èèyàn ti sọ ti bàbá Mohbad náà rí bí bàbá ìtẹ́ ṣe kú díẹ̀ káàtó. Bàbá Mohbad gan máa ń pera wọn ní fine boy. Bàbá Mohbad á post singlet àti short knicker tí wọ́n wọ̀ lórí social media.
Ó wà òkè.
Àwa rí àwọn tó súnmọ́ wọn tí ó sọ pé ìtẹ́ ṣe yìí ò dáa o. Ẹni tó bá wá sòótọ́ ọ̀rọ̀ yẹn fún wọn, òun tọ̀hún wọn wá mú lọ́tà. DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ yẹn nìyẹn o. Wọ́n ní irú nǹkan bẹ́ẹ̀, wọ́n ní kò yẹ kí Bukky Jesse ó post ẹ̀. Ẹ̀kejì, ó ní ti Madam Rich Grace àbí nǹkan, màmá pásítọ̀ ọjọ́ sí, ẹ̀ṣẹ̀ tí màmá yẹn ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn jù, àbí bóyá àǹtí yẹn ní ká sá pè wọ́n, ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe àwọn èèyàn jù ni pé wọ́n disguise wọnú justice, wọ́n disguise wọnú justice. Torí gbà tí wọ́n wọlé, wọ́n wọṣọ funfun, wọ́n jókòó bí ẹni tó gentle, wọ́n lọ́lọ́ kàn rán wọn sí Elégùṣì, àwọn dẹ̀ fẹ́ jíṣẹ́ fún un káwọn ọmọ bàtà wọn lọ.
Wòlíì ni Wọ́n sì ń jà fún justice náà.
Ṣùgbọ́n nísìnyí ẹnu wọn ti mú bebebe ju ti Bukky Jesse lọ.
Bọ́wọ́ ẹni ọ̀bá tí tèkú dà kò ní pèrè kú tó pa.
Àdèmọ̀ pé wọ́n fẹ́ gbé àga kan jókòó sínú justice ni.
Wọ́n ṣe tèkú.
But mistake tí wọ́n ṣe ni pé kò dìgbà téèyàn bá disguise wọlé kó tó lè dá sí i.
Èèyàn láti jẹ́ kí èèyàn mọ intention yàn.
Ẹ jẹ́ ká mọ ìtẹ́ gbé wọlé.
Bẹ́ẹ̀ni.
Ah, mo fẹ́ jókòó ni o. Ẹ mọ̀, fake identity ó ní ò dáa. Kéèyàn kàn ṣe bí ẹni tó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni mí, Elégùṣì lolúwa dẹ̀ rán mi sí, tí n bá dẹ̀ ti jíṣẹ́ fún tán, màmá bá tèmi lọ. DJ Babjé.
Bàbá.
Àwọn ọ̀rọ̀ yìí ní ká kó pọ̀ pẹ̀lú n tó wà lẹ́tẹ̀ fẹ́ sọ tẹ́lẹ̀ káwọn ará ilé tó dá sí i. Sharp sharp láti London, akínpẹ́, káàbọ̀ sórí ètò sá tó ọ̀rọ̀ rẹ o.
Bàbá, ẹ ṣe àdúpẹ́. Ẹ ní tẹnuwó gbó bí ọwọ́ lágbẹ́rẹ́.
Àmì Jésù àwọn ẹ̀yà Adéọlá.
Àwo wa ní fi ti wálẹ̀ ká gbé tẹ̀lé lẹ́ni rù sórí.
Àmì.
Ọlọ́run tó ń Ọlọ́run á bá wa náà bí àbùkátà àtiwa náà àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa. Ṣe rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, màá fẹ́ kí àwọn èèyàn tí wọ́n ní làákàyè kó súnmọ́ bí àwọn tí wọ́n bá mọ̀ pé àwọn ò ní làákàyè kọjọ kó sún sẹ́yìn. Ẹ ní bínú bí bá ṣe sọ̀rọ̀ yẹn, mi ò béèyàn kankan wí bọ́, àwọn tí ọ̀rọ̀ yìí bá wí wọ́n mọ̀ra wọn. Alájì, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi voice note engineer láti Abuja.
Àtàbújá.
Àwo ò mọ̀, àwa sọ láti ilẹ̀ wípé support ta lè fún bàbá Mohbad, Tó dẹ̀ jẹ́ wípé tẹ bá ní ká ṣe bẹ́ẹ̀ yẹn, èèyàn máa kó tẹ máa, èèyàn máa pọ̀ tẹ máa kó. Tó bá jẹ́ wípé ẹ fẹ́ ká ṣe níṣe wípé gbogbo ohun tí Kájọ pawọ́pọ̀.
Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ lé lórí.
Àwọn tó ti gbá company wa yìí.
Bẹ́ẹ̀ ni.
Mo ti mọ̀ pé máa rẹ́rìn, mo ti mọ̀ pé máa rẹ́rìn ibi tí mo mọ̀ ọ̀rọ̀ lọ. Àwọn tó ti gbá company wa yìí.
Ẹ wo, ẹ jẹ́ forí ọ̀fẹ́ yẹn á fi sọ̀rọ̀ yẹn lé ní.
Ooo.
N tẹ́ ẹ rán mi létí. Ṣé ẹ mọ tó jẹ́ fẹ́ sọ? Ẹ ti lú lójú. Tá a bá wá sọ̀rọ̀ ìfáwọn èèyàn, àwọn máa rántí pé yéé.
Wọ́n máa rántí. Àwọn èèyàn wa máa rántí.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ kan bẹ tá a sọ fún yín láti ìjọ yìí.
Láti yọ ọdún yìí.
Láti yẹ ọdún yìí.
Tòró ti pọ̀.
Ṣùgbọ́n tó máa jẹ́ ká sọ fún yín, DJ Babs ló tọ́ bọ́lé yẹn lójú.
Ó dà, ẹ jẹ́ ká tún ẹ jẹ́ ń rẹ́ ilé ẹ̀.
Ẹ mọ̀ rẹ̀, ẹ jẹ́ àkókò sọ fún wọn. Ẹ rí pé ẹ sọ pé àwọn èèyàn kan wulẹ̀ ti gbá wa.
Wọ́n ti gbà wá.
Àmọ́ tá a ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, ó wulẹ̀ ti ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀.
DJ Babs ìtí ò jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ ni pé kó má bàa dí àánú àwọn ẹlòmíì lọ́wọ́.
Bàbá. àánú àwọn ẹlòmíì Ó dẹ̀ ti ń dí àwọn ẹlòmíì.
Ó dẹ̀ ti ń di lọ́wọ́.
Ó ti ń di lọ́wọ́ because tí bàbá tó ṣẹlẹ̀ yìí gan ti gbégi lé so many things fáwa náà. Ẹ wò tí ẹni odidi ẹnjìníà, àwa la mọ̀ tá à ń fara gbá Lórí ẹ̀rọ ẹnjìníà wa yìí.
lórí ọ̀rọ̀ ẹnjìníà wa.
Eléyìí ò ń ṣe pé bóyá fi ń sírègùn.
But kó má bàa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní ò jẹ́ ká sọ.
kì í ṣe Tẹ́lẹ̀.
Kò ẹ wò tẹ́lẹ̀, tá a bá sọ pé nǹkan kan ṣe nìkan
Tàbá nípa need help, àwọn èèyàn believe wa pé yes, Within 3 days wọ́n ti ṣe ń tọ́lẹ̀ ṣe ah fi tipá múyàn.
within 3 days. But ọ̀rọ̀ bàbá Mohbad
tí ti gbégi lé so many things.
Ìta àwa fi ó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ìta máa ń rò ní pé ìyàtọ̀ fún bàbá Mohbad, ìta àwọn míì ṣe, tá a bá tún ní ká sọ, kó mọ́ affect ẹlòmíì.
ká tún sọ, Ẹlòmíì.
But ó ní tí bàbá Mohbad gan wulẹ̀ ti affect gbogbo èèyàn tẹ́lẹ̀, àwọn tó ti bá wa dá sí i àtàwọn tí ò dá sí i, wọ́n máa rántí ẹnìkan tá à ń pè ní King of Boys la fún.
King of Boys la fún wọn.
Ẹjọ́, ta ló lè rán mi létí orúkọ ẹ̀? Ẹlẹ́gbàgbà tí ẹ bá wà lọ, Prince Fash.
Prince Fash, mo ṣáà mọ̀ pé Prince wà ní.
A gbọ́dọ̀ wà force láti sọ. A mọ̀ pé Prince Fash wá gbà wá ní lọ́jọ́ tí Prince Fash ṣe fídíò call bóun àtìyàwó òun inú tọ́lẹ́ẹ̀tì làwọn ń sùn sí ní Kútọ́nù. Ta ní kó padà sí Nàìjíríà, gbogbo list machine tó fún wa pé òun fẹ́ rà, fọ́tò ló send. Ó lóun dẹ̀ fẹ́ lọ rà irú eléyìí, irú eléyìí, irú eléyìí. Ó dẹ̀ ti fi hàn wá.
A dẹ̀ raise owó.
Ṣé tó bá ti rí àwọn nǹkan báyìí, ṣó tán? Ó ló ti tán. Ok, tó bá di lọ́la, sọ fún ìyàwó ẹ pé ẹ̀ ń padà sí Nàìjíríà. Abẹ́òkúta ló sọ pé ẹ wà. Ó lóun ti gba ṣọ́ọ̀bù. Mo rántí pọ́jọ́ yẹn ni mò ń lọ sí South Africa. Mo wá ń pè é, ó yà, ó ti débi àwọn machine yẹn. Ó lóun ti débẹ̀. Turn fóònù yẹn sí fídíò kí n rí àwọn tó fẹ́ rà. Àkútí send owó sí ẹ̀, wọ́n send ẹ̀. Ó tún yá, mo tún fi land in South Africa. Mo tún pè padà ká lè mọ tá a máa sọ fáwọn èèyàn, ká tiẹ̀ lè play fídíò yẹn káwọn eléyìí pò tí ra machine yẹn, oríṣiríṣi machine bíi mẹ́rin tó ló fẹ́ rà. Ó ló máa send ègé. Ńgbà òdìjọ́ kejì, jọ́ kẹta, ńgbà ọ̀ya nọ́mbà Prince Fashi ò lọ mọ́ di bá a ṣe sọ̀rọ̀ yìí. Mo wá rò pé tá a bá ní ká sọ̀rọ̀ ìfáwọn èèyàn, yóò domi tútù sí wọn lọ́kàn.
Because àwọn èèyàn máa
Tẹ́lómi bá nídìí nǹkan gbá ẹ wo ní inú mi ṣe máa ń dùn sí ẹlẹ́gbọ̀n àgbà. Látọjọ́ tá a bá ti ṣe àti Mr Azeez Ọláwálé àbí ẹ̀nà pèsè orí ètò lánàá.
Bẹ́ẹ̀ni, Mr.
Látẹ̀kọ́.
Látẹ̀kọ́,
Àwọn la sọ pé wọ́n ní problem spinal cord.
Cord bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé ayé kò tọ́ pẹ̀lú Mr Azeez yìí, wọ́n kúrò lórí rédíò. Àwọn dẹ̀kọ́ ni wọ́n béèrè help yẹn. Àwa la ṣe fún wọn. Prince Fash dídì béèrè ni.
Mo dẹ̀ rántí nígbà yẹn, alájẹ, má bínú pé mo kọ́ tì í, mo rántí nígbà yẹn pé even gan àwọn ìyá wa nígbà yẹn, wọ́n jẹ́ ká máa mọ̀ wípé should in case ẹni tó bá need the help, wípé ẹbí aláyọ̀ tá a wà yìí, agbélẹ̀ ká fi ranra wa lọ́wọ́ ni. Bọ̀ ẹni ìgbà yẹn, Ọlọ́run dẹ̀ ṣe níṣe wípé Aláàjì fi ọgbọ́n tó wípé ẹni tó bá ti wà pẹ̀lú wa, tàbá dẹ̀ ti rí i pé
ó jẹ́ regular listeners, kò ń ṣe tó kàn já wọlé lójijì.
Kì í ṣe ẹni tó kàn wálé ní tó dẹ̀ di next week tó ń béèrè help.
Ẹ wo ambassador láti South Africa, wọ́n làwọn rántí ọ̀rọ̀ yẹn. Prince Fash gbà wá ni, ó dẹ̀ lọ bẹ́ẹ̀.
Ó wá yà mí lẹ́nu pé ó tún later ń lo fake identity kan. Mo get gbà yẹn, mo block náà. Ìyẹn ò tí ju bí 6 months lọ. Ìyẹn náà ni òun gbọ́ alátabẹ́kúta. Ẹni tó ṣerú ẹ̀ ni mo rántí straight, mo kàn block number yẹn. Tá a bá jẹ́ pé èèyàn burúkú ṣé bá mọ̀ sóò fọ́tò rẹ̀, ojú onítọ̀hún rèé o, àmọ́ kò need.
Kò nídìí.
Ẹ jẹ́ kó onítọ̀hún lọ kó tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ lọ.
Orí ibú tí yóò ju táwa lè ṣe fún lọ yóò pàdé ń bò mí. Ṣùgbọ́n ìta rò ní pé àtàbá ní ká sọ̀rọ̀ Prince Fash fáwọn èèyàn, ó máa affect ẹlòmíì. Àwa mọ̀ pé tí oníbàbá Mohbad gangan ló máa affect gbogbo èèyàn. Aṣọ kínní kan sì pé ẹnjìníà wa ó ní tó jẹ́ pé ẹ̀mí tó ní ṣe pẹ̀lẹ́mì àti ìwà rẹ̀ tó lè bá wa ràn lọ́wọ́ látàrí pé àwọn kan ti bà ilẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni. Títí wá yẹn o. Ilẹ̀ jẹ́.
So lápapọ̀ tiwa, èmi lè sọ pé àwa ò ní interest o.
Àwọn ò ní interest ni pé bóyá a ní ìdẹ.
nínú pé ká máa fún yín ní statement bàbá Mohbad pé ọ̀yá ẹ̀dá wa náà fọwọ́ kún.
Àwa believe wípé àwa ti ṣe tiwa.
Ìdájọ́ Ọlọ́run, ìdájọ́ Ọlọ́run, ẹ jẹ́ kó lọ sórí ẹni tó bá dalẹ̀. Haruna Ìṣọ̀lá kan nìkan kó sì dáríjì fẹ́ni tó bá dalẹ̀.
Tó bá dalẹ̀, bẹ́ẹ̀ni.
Àwa tiẹ̀ dáríjì wọ́n.
Àwa ní ìdáríjì, àwa ní ìdáríjì. Àwọn ò tí ṣẹ́tì ẹ̀rí, èmi ò tiẹ̀ believe pé bẹ́ẹ̀ni.
Adáríjì wọ́n. Àdẹ̀nìkẹ́yìn tẹ́ fẹ́ ṣe má ṣe o. But àwọn ìyá wa tó dá sí i, ẹ jẹ́ á fi gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ lọ.
Bẹ́ẹ̀ni. Fọlọ́run.
Ìdájọ́ Ọlọ́run ló le jù.
Ṣẹ́rí ọ̀rọ̀ lórí case tá a wà yìí, mummy, ṣé mummy wa kan ló sọ̀rọ̀ ní àbí ẹnjìníà lọ sí sọ̀rọ̀ pé wọ́n gbọ́ pé wọ́n ní wọ́n ń kọ́ hòtẹ́ẹ̀lì síbi ẹ̀, bàbá Mohbad ń fi owó kọ́ hòtẹ́ẹ̀lì and all those things, ṣẹ́rí.
Ah, ẹ wo Alájà Animashaun, wọ́n làwọn rántí Prince Fash. Ah, wọ́n ní ṣùgbọ́n àná bẹ́ẹ̀ mi gan ṣe ṣe.
Ṣùgbọ́n láì Mummy, ṣùgbọ́n tẹ́yìn sọ yẹn, èmi ti sọ, mo ti sọ 100 and
Ẹni pé DJ Babs ṣe ìpá sọ̀rọ̀ yìí rí?
Ah, sorry, but ọ̀rọ̀ yìí ló bí ọ̀rọ̀ jáde.
Ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ni. Ṣe pé ìtẹ́ ẹ̀rù débẹ̀ ni pé tí bàbá nìkan kọ́, àwọn kan wulẹ̀ wà.
Ọ̀rọ̀ yìí ló bí ọ̀rọ̀ jáde. Tàbá ń dá tí bàbá nìkan kan, wọ́n ti ṣe fáwa tó kí bàbá tó wọlé, wọ́n ti ṣe fáwa, àwa dẹ̀ ti mú mọ́ra, àwa ti gbà.
Bẹ́ẹ̀ ni. Àtẹ̀tí mú wára. Ìta àrò ni pé tá a bá ní a sọ̀rọ̀ yìí, tá a tó wá lẹ́lòmíì nídìí help, yóò affect ẹlòmíì.
Ó máa affect ẹlòmíì.
But already n tó wulẹ̀ ti affect everybody, so ká kúkú sọ káwọn èèyàn lè mọ̀ nǹkan táwa gan go through.
Lórí tí pé bàbá ń fi owó kọ́ hòtẹ́ẹ̀lì nǹkan nǹkan, èmi ò tí ì rí ẹni, èmi ò mọ̀ bí Aláàjì ti rí.
Ah, ṣé wọ́n pè yẹn tàbá kò tẹ̀ ni? Wọ́n lè pè yẹn.
No, bóyá ẹ ti rí sọ́ọ̀sì, bóyá ẹ ti rí sọ́ọ̀sì ẹ̀mí kan, èmi ò tí ì rí sọ́ọ̀sì.
Ìtẹ́mi kan fẹ́ ìtẹ́mi kan fẹ́ mọ̀ èmi náà gbọ́.
Mo gbọ́ ni, but mi ò rí sọ́ọ̀sì.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé tí a bá gbọ́, àwọn ò ní sọ tí ò dáa o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni pé ṣé tí bàbá fẹ́ kó tẹ̀, ṣé wọ́n máa sọ fún gbogbo ayé?
Ẹ wọn ò lè sọ fún gbogbo ayé náà.
Tiwa ni pé àwa ò lè bá wọn sọ torí àwa ò àgbọ̀, à ń gbọ́ ni, àárí.
Bẹ́ẹ̀ ni. À ń gbọ́ ni, àárí.
Ìtawà dẹ̀mọ̀ ni pé tí a bá ń lékún sí bàbá, táwọn ń léjò sí gbogbo ayé, ìdájọ́ Ọlọ́run ló le jù.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ìdájọ́ tó le jù, a máa gbé lọ sọ́dọ̀ EFCC lọ.
EFCC. Tẹ́sí ibẹ̀ yẹn gan ni mo tẹ̀ tí wàá fẹ́ mú wọlé pé
Ìdájọ́ tọ́lọ́ máa mo dẹ̀ ní pé ẹjọ́ Ọlọ́run, ìdájọ́ Ọlọ́run kò dẹ̀ kí n pẹ́ mọ́ bíi tìgbà kan.
Mi ò blame bàbá, èmi ò lórí ọ̀rọ̀ yẹn, mi ò blame bàbá, mi ò dẹ̀ tún blame pé bàbá fowó kọ́, bóyá wọ́n fowó kọ́ àbí wọ́n fowó kọ́, that's none of my own business. Mi ò blame wọn fún decision yẹn. Àwọn tí mo máa blame ni àwọn ìjọba wa àtọlọ́pàá.
Ìjọba náà tiẹ̀ lọ́lọ́pàá.
Tí EFCC gan bá fẹ́ dìde nísìnyí pé àwọn fẹ́ ṣiṣẹ́, ọ̀lẹ́ẹ̀dí wọn.
Iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe tipẹ́tipẹ́.
Iṣẹ́ tó yẹ kẹ́ ti ṣe, thank you. So EFCC wà. Èmi ò blame bàbá. Bẹ́ẹ̀ bàbá gan ti rí dibi tí game ń lọ ní bàbá ti wò pé jẹ́ ń gbá gbogbo owó yìí kí n fi kémi náà fi ṣe nǹkan, I have to be somebody, ọmọ tó lè gbé mi ló ti lọ yìí. Yes.
Ìtàwọn èèyàn dẹ̀ ń bínú sí báyìí lọ́wọ́lọ́wọ́.
Ìtàwọn, yes.
DJ Babjé, ètò ń bí àwọn èèyàn nú lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé kí ló dé tí bàbá kúrò lójú ọ̀nà ikú tó pa Mohbad tán béèrè DNA?
Ojú ọ̀nà pa Mohbad. Yes.
Problem tán ní pẹ̀lú àwọn èèyàn nìyẹn.
Because sísè wọ́n ti kúrò lórí ikú tó pa Mohbad.
Ìgbà táwọn èèyàn support wọn lọ́jọ́ sí, kì í ṣe ikú tó pa Mohbad làwọn akiri ni.
Ikú ẹ̀ náà làwọn wà.
Ta ló pa?
Ta ló pa?
Tó bá wá di pé mọ́tò kan yà kúrò lórí títì, ó wá kúrò lọ kó lọ àwọn èèyàn, wáì tó kúrò lójú ọ̀nà? Tó ń bí àwọn èèyàn nú ni pé kí ló kàn wá pẹ̀lú DNA? Àbọ̀ wa bá nìyẹn.
Àbọ̀ wá bá nìyẹn.
Bí wọ́n ṣe máa ń bàbá máa ń sọ kí nípa wọ́n máa ń sọ̀rọ̀ kan pa ya Mohbad, wọ́n á lọ́rọ̀ ya Mohbad àbọ̀ wa bá ní.
Bá ní.
Ọ̀rọ̀ DNA gangan lóríjìnà àbọ̀wábá. Ẹ wò sí, ṣé ẹ rò pé ó lè jẹ́ bànújẹ́ fún wa pé àmẹ́ntán bí
Liam.
Liam fún? Kò ṣe ìbànújẹ́ nìyẹn. Ìbànújẹ́ ni pé àmọ́ ikú tó pa Mohbad.
Alhaji, tó bá jẹ́ kọ́ tí bàbá fẹ́ gbé dání nìyẹn, káwọn gbé dání. Wọn àwa ò support wọn pé kọ́ máa wá DNA kiri, kọ́ máa káwọn máa wá.
But DNA nìkan làwọn wà nídìí báyìí.
Làwọn nídìí sìn, all because of Orí property nìyẹn máa end up sí.
Orí property nìyẹn máa end up sí. Tó bá ká pé Wùmí kọ́ ló ní kò sọmọ ló ní.
Ṣé Tó bá ti rí DNA, ṣé justice for Mohbad sì tún máa continue?
Ah, ìyẹn ti lọ nìyẹn o. Ṣe bí ẹ pé àdàbí pé àwọn ti win, wọ́n ti rí tó fẹ́ rí.
Àwọn tí èyí táwọn fẹ́ gbà gangan lórí ẹ̀ nìyẹn, but I'm not disputing the fact pé bàbá bóyá wọ́n ń ṣe wrong thing n tó wù wọ́n nìyẹn, but àwa tá a dúró lórí justice for Mohbad, àwa tá a dúró lórí justice for Mohbad, n tẹ́mi fẹ́ ká mọ̀ ni wípé tí Yorùbá sọ nǹkan kan pé tí apá ò bá ṣe é ṣán,
Olúwa rẹ̀ ká lórí ni.
Àwọn àkàlẹ́ rí ni. Àwọn ẹbí ti jẹ́ ká mọ irú èèyàn táwọn jẹ́. Mo kà nǹkan kan lórí comment lẹ́ẹ̀kan, èèyàn yẹn fi advice wọ́n béèrè ọ̀rọ̀ ni. Yàrá pé mo sọ fún yín pé mo rí nǹkan kan, ẹ̀rí dẹ̀ ń pa mí. Wọ́n ní ṣé lórí ọ̀rọ̀ Mohbad yìí náà la máa wà á ti wà ń bẹ̀ for like 2 years, pé ẹbí, the family is not helping, ẹbí wọn gan ò help. Wọ́n kọ síbẹ̀ pé Alhaji, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká move on. Ọ̀rọ̀ Yorùbá Nation, Yorùbá Nation tí mo gbọ́ yẹn ló kọ̀ pa mí lẹ́rìn pé àwa gan o for now, tàbá tí nǹkan mi bá wú jáde, we will let you guys know, ẹ ti understand? But àwọn èèyàn, mo ti rí pé ó ti ń sú àwọn èèyàn.
Because ká pé orí ok, ẹ jẹ́ wò.
Àwọn bàbá ò jẹ́ kí ọ̀rọ̀ yìí dùn sọ mọ́.
DJ Babji, ẹ má bínú, níjọ́ mọ́ ń ṣe lánàá àná Tuesday lásọ̀rọ̀ kọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ò dá mi ní parọ́ fún yín. Timothy tó kú, àwọn tó fẹ́ true justice làwọn ẹbí tiẹ̀. Wọ́n di celebrity lórí ọ̀rọ̀ yìí.
Láéláé.
Ìyá rẹ̀ ò sí TikTok account tàbí Facebook.
Ìyàwó ẹ̀gbọ́n ò sí.
Bàbá ẹ̀ ò sí, ìyàwó ẹ̀ ò sí, ẹ̀gbọ́n rẹ̀ ò sí. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ǹjẹ́ ẹ̀mí pàwọn yẹn ti gbàgbé ẹbí Timothy torí pé wọn kì í ṣe celebrity lórí social media?
Lórí social media.
Ọ̀rọ̀ Mohbad yìí, ó dẹ̀ tọ́nu àti bàbá àti ìyá àtàbúrò àtẹ̀gbọ́n àti anybody, wọ́n tọ̀n sí celebrity straight away ni.
Ọ̀sán gangan.
Wọ́n dẹ̀ ń ṣe fàájì, ọmọ òde tí ì wọlé.
Tábà máa sọ ń sìn, wọ́n á ní ṣé àwọn àfẹ́ kí bàbá move on ní.
Ànìkan mú fún nǹkan gbàgbé kápẹ́ wọn ṣe justice mọ́.
Èmi, that is it. Èmi gan believe.
Ṣé ẹlòmíì wà DJ Babji, ẹlòmíì wà á ti sọ fún yín pé ẹ wò ó, mo fọ̀rọ̀ ìsílẹ̀ fọlọ́.
Yes, sir. Fọlọ́n.
Mo fẹ́ move on.
Jẹ́ mo fẹ́ correct kankan kí n tó padà sórí ti kìnìún. Mo fẹ́ sọ kankan fún mummy wa tó alájà tó kọ́kọ́.
Alájà ní màṣà.
No, tó kọ́kọ́ send the voice note.
Ẹ̀hẹ́, ok.
Voice note mummy wa Wọ́n ní wọ́n sọ àwọn key points kan.
Ta lákọ̀ọ́kọ́, ok.
Wọ́n jẹ́ kí á mọ̀ pé mistake tí gbogbo wa ti ṣe ní pé àbá ti má kó yẹn direct fún bàbá and all those things.
Àwa ọmọ tí ó ṣẹlẹ̀.
Nǹkan tí mo fẹ́ try láti jẹ́ kó mọ̀ ni pé gbogbo kínní, nígbà tí ọ̀rọ̀ yìí tó ń gbóná, tó ń gbóná, tó jẹ́ pé ó wà lójú ẹ̀, mo rántí wípé nínú ilé aláyọ̀ yìí, nínú ẹbí aláyọ̀ QH Radio yìí, gbogbo family fẹnu kò wípé ẹ jẹ́ ká wá lọ́ọ̀yà fún bàbá.
Nígbà yẹn.
Nígbà yẹn, gbogbo àdẹ̀ fẹnu kò ń pé a máa gbé lọ́ọ̀yà dìde. Àmọ́ nígbà tí ẹni tí ó ẹjọ́ tó ní ọ̀rọ̀ ní àwọn gbogbo n tó wà ńlẹ̀, gbogbo n táwọn fẹ́ fi fight, àwọn ẹni tó fẹ́ fight ẹ̀, wọ́n ti wà ńlẹ̀ already.
Ó lọ́rọ̀. Already.
Àmọ́ problem táwọn ní
Òun lówó ẹ̀, owó.
Òun ni owó.
Ṣẹ́ẹ̀dẹ̀.
Owó dẹ̀ ní tóun ò bá sí nílé, mi ì fẹ́ rí grandfather anybody tó fẹ́ dàgbà.
Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé bí wọ́n ṣe sọ yẹn, ìgbà táwọn sọ pé àwọn ti ní lọ́ọ̀yà, especially ìgbà yẹn ni SAN ṣe tó wá dé.
Bẹ́ẹ̀ ni.
Ká wá sọ pé àwọn ò rówó san fún SAN, àwa tó fẹ́ lọ gba lọ́ọ̀yà mi.
Lọ́ọ̀yà mi.
Normally, kà pé bàbá wà lórí track yẹn tí wọ́n dọwọ́rú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà ti rí lọ́ọ̀yà.
Wọ́n náà ti rí lọ́ọ̀yà.
Ọ̀rọ̀ dàbí pé kọkùnrin péjò, kóbìnrin péjò, kéjò má ti lọ.
Kó sáà má ti lọ.
Àwa ò mọ̀ pé àwọn máa létà kúrò.
Àwọn òde mọ̀ pé bí plan ṣe máa lọ nìyẹn. Àwa wò pé kàkà káwa náà tún wá máa jẹ́ pé ókè nsìn, mo fẹ́ béèrè nǹkan kan. Ẹ Alhaji, ẹ imagine pé àwa náà wá fagídí gba lọ́ọ̀yà nsìn, àfagídí gba lọ́ọ̀yà gbà yẹn. Ṣe mọ̀ pé by now àti máa ní kí lọ́ọ̀yà wá withdraw lórí case yẹn.
Ah, tàbí kí lọ́ọ̀yà kan sọ fún wa pé Tóun bá délé ẹjọ́ kíwèjì, ọ̀tọ̀ ni tí mò ń bá pàdé o.
owó ò ṣe mọ́. Ọ̀tọ̀ ni nǹkan tí mò ń bá pàdé.
Iṣẹ́ tẹ́ ẹ rán èmi, ibẹ̀ kọ́ ni bàbá ń lọ o.
Aha. Ibẹ̀ kọ́ ni nǹkan tí ẹni tó lọ̀rọ̀ ń fẹ́ kó lọ.
Ọbẹ̀ tà kí òun jáwọ́ o.
Kóun jáwọ́.
Torí wọn kì í jẹ́ kóun sọ̀rọ̀.
Ṣé kí n sì máa bá case lọ, kẹ́dẹ̀ sì máa sanwó fún mi? Most Ok, nsìn àwa ṣẹ̀báwá la máa sanwó lọ́ọ̀yà.
A ti sọ àwọn èèyàn. Àwọn afẹ́ dàbí owó ọmọgọ̀.
Ṣé àwọn èèyàn, ẹ wo ẹbí ẹnjìníà tiwa Ẹnjìníà tiwa làwa náà là ń sọ́ọ̀sì fund fún dáàrí sáwà la sì tún máa sanwó lọ́ọ̀yà fẹ́ni tí wọ́n wá DNA, táwa wá justice.
Ẹ tó lọ. Ètò máa ń dùn mí ni pé
Alájí, ọ̀rọ̀ yìí simple.
Ètò à ń pè ládéhùn, àwọn èèyàn ò kì í tẹ̀ ládéhùn.
Òun ni èmi fẹ́ kí mummy Mo fẹ́ kí mummy wa understand pé bí ọ̀rọ̀ ṣe jẹ́, bí ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀ kọ́ leléyìí o.
Ojú tá a fi jọ bẹ̀rẹ̀ kọ́ yìí.
Ojú tá a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí kọ́ leléyìí.
Problem gangan nìyẹn tó ń fa wàhálà nìyẹn.
Bóyá bàbá di celebrity, that is not even my own problem. Bàbá lè di celebrity, but if he still stand on his toes pé ah, n tí mo fẹ́ leléyìí, but a ti rí pé gbogbo ẹ̀ ti change. Ok, nsìn ní àkópọ̀ side ibẹ̀ yẹn, kí n tó lọ sí ti Madam Bukky Jesse ní wípé àtijọ́ táwa ti wá n tí mi ò fẹ́ sọ, tẹ́yìn tí mi ò fẹ́ kẹ́ sọ, ẹ ti sọ already náà. Àtijọ́ tẹ ti wá rí wípé ok, táwa náà ti get pé this is the issue tó wà nílẹ̀ yìí. Ọjọ́ òlẹ̀ ti gbọ́ lórí rédíò wa pé à ń sọ fún fund fún baba Mohbad? Tàti sọ́nsìn yẹn, Alájì, lẹ́yìn the last one tá ti ṣe lọ, it's over a year plus nsìn yẹn, Alájì, tí mi ò bá máa ṣe mistake. Ah, source fún fund fún wọn mọ́, because n tá a fẹ́, we are not getting it. So ẹ má jẹ́ kí àwa ti ṣe tiwa fọ́lọ́hún, a ti realize wípé ntí ibi táwa fojú sí, bóyá ó wá lè dọ́là o, bàbá lè change gbókè, àwọn ti get nǹkan táwọn fẹ́ from that side, àwọn ti wá padà sórí justice, tá a dẹ̀ rí pé òkè wọ́n ti wà lórí justice, fine. Tó bá sì ṣe tẹ̀lé, àá tẹ̀lé wọn. Tó bá sì ṣe tẹ̀lé ni o.
Wọ́n ní wọ́n post kìnnì kan síta. Ọjọ́ wo ni September 14? Ṣé bẹ́ẹ̀ ni
Ẹni ní 17, bíi 3 days ago ní 14.
17. Wọ́n post fọ́tò baba Mohbad. Baba Mohbad dey fuck up aláì, wọ́n fuck up gan, because bá a ṣe jọ bẹ̀rẹ̀ kìnnì yẹn kọ́ yìí, bàbá yẹn fuck up o. Wọ́n post fọ́tò wọn sìn, fọ́tò kan tí wọ́n yà lọ́sípítù tí wọ́n wá post online. Wọ́n wá rí pé wọ́n canvas lórí bed hospital. Wọ́n ní à wọ́n ní ṣe ń tí àwọn wá ń sọ pé ṣé ẹni tí ara rẹ̀ ò yá ló wọ trainers pé lórí bẹ́ẹ̀dì hospital yìí, pé àti pé tó bá ń ṣerú èyí wò làbúrò post ẹ̀ sí online, pé sàkà wá ń lòdì bàbá, pé sàkà máa jẹ bàbá tó ń ṣe.
Ẹ ó dàbí pé ẹ n tí mo rí láàrin yẹn, ó dàbí pé Madam Bukky Jesse ló post yìí.
Ẹ̀ tán sọ náà nìyẹn, according to báwọn yẹn ṣe sọ.
But wọ́n fi hàn Madam Bukky Jesse pé àwọn wà lọ́sípítù.
Ẹ̀ canvas wọn wọ̀ làwọn ẹ̀ wá ń sọ pé.
Ẹ bóyá wọn rántí bọ́ bàtà ń gbà tọwọ́ sùn, ìyẹn normal. Aláàjì, kí ló dé tẹ̀ fi tẹ̀ rìn? Ó normal. Bóyá wọn rántí yọ bàtà lẹ́sẹ̀. Àmọ́ nǹkan kan ni mo realize ní àárín yẹn pé ṣẹ́rí, bóyá wọ́n fẹ́ fi proof fún Madam Bukky Jesse pé àwọn wà lọ́sípítù, but mi ò rò bóyá ẹni tó bá wà lọ́sípítù máa rántí pé tó ó máa rántí pé ẹ máa yà mí o.
Ẹ lára
ẹ jẹ́ ẹ no, òun ni mo yẹ ní ẹni tó bá ní ọpọlọ ni kó súnmọ́ bíbí ẹ̀, torí ọ̀rọ̀ tá à ń sọ yóò simple. Eléyìí ò ṣe pé bóyá à ń tako anything.
Kò tiẹ̀ sí.
Alájì, ẹ̀ lè lọ sí hospital sí àbí kí n lọ sí hospital kí wá ní fún evidence kí ni? Alájì, mo lọ sí hospital, ǹjẹ́ mo lọ sí hospital?
Ìyẹn ò ní
Bẹ́ẹ̀ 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 believe mi, bẹ́ẹ̀ believe mi.
Ó dàbí gba èyàn wọ canvas kò wá sùn sórí bẹ́ẹ̀dì pẹ̀lú canvas làwọn tó ń sọ.
Ẹ wọ́n gbàgbé ní sẹ́ mo ti sọ, wọ́n gbàgbé.
Wọ́n gbàgbé pé àwọn canvas wà lẹ́sẹ̀.
Ibo bàbá ti fẹ́, ibo lẹ́rù kí bàbá ti lè ṣe àtúnṣe gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà?
Àtúnṣe tó wà nílẹ̀.
Ṣàtúnṣe yìí, because ọ̀nà DNA tán lọ yẹn ń bí àwọn èèyàn nínú.
Àtúnṣe. Ẹ èmi sẹ́rí, èmi ò ní ní kọ́ má kọ́ padà, èmi ò ní ní kọ́ padà, torí tó bá tún padà, wọ́n tún ṣe wọ́n ẹ Alájà àtúnṣe máa tún restart ni o. Ẹ jẹ́ kó fèsì ibi tó fẹ́ fèsì. Wọ́n ti sẹ́rí àwọn èèyàn, ọ̀rọ̀ yìí ti sún wọn, but in tó ń jẹ́ káwa máa ṣì sọ́nà ni wípé tá a bá ní ká kúrò lórí ẹ̀sìn, ẹ tún máa rá àwọn kan tó tún máa fún wa allegation. A ti kúrò lórí ọ̀rọ̀ ilé méjì.
Àti bẹ́ẹ̀ ni, ajáde àtúpadà wọlé.
A ti kúrò lórí A tún padà wọlé because call tá à ń gbà lábẹ́lẹ̀.
Ayé bàbá dẹ̀ sọ̀rọ̀ kan jọ Monday pé tábàlà kúrò pẹ̀lú pé tí bàbá ń ṣe, ayé bọ̀bọ̀ ni ó túmọ̀ sí pé bàbá là ń ṣe nǹkan fún. Pé ṣé bàbá ló kú ni? Pé ẹ̀ ń bá wo ti bàbá ló máa kúrò.
ẹni tó bá wo ti bàbá Bẹ́ẹ̀ ni.
Ẹni tó kúrò á jẹ́ pé bàbá ló ń support, but ẹni tó bá dúró ló dúró ti Mohbad.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá dẹ̀ ń follow wa dáadáa, even nǹkan tẹ́ bá follow àwọn videos wa, kì í ṣe gbogbo videos wa pátápátá ló ń sọ̀rọ̀ Mohbad. We have other things we are treating. A ní nǹkan mi tá à ń treat.
Gbàtọ́rọ̀ Mohbad bá wà ń bẹ, kí la fẹ́ ṣe?
But tá bá ti lè kúrò lórí ẹ̀, àwọn èèyàn ṣẹ́rí, ẹ jẹ́ ká ṣàṣírí yẹn fún yín, call tá máa ń receive.
Àlẹ́ lómi àti ìwà sọ̀rọ̀, ẹlòmíì ò tiẹ̀ mọ̀ọ́rọ̀ sọ, ẹlòmíì àbá ní Ẹlòmíì àbá ní wọ́n ti fún yín lówó lẹ́fì.
Call tá máa ń receive. Wọ́n ti fún ṣẹ́ ti gba bribe ní àgbọ̀n kankan pa Mohbad mọ́.
Ẹ máa wò sìn, ẹ máa wò nǹkan sìn.
Òun ló ṣe ń dùn wá nígbà tí ọ̀rọ̀ ìtẹ́gbẹ́ ti regbé lórí ọ̀rọ̀ yìí tó ti die down.
Ẹnìkan sọ̀rọ̀ kan sìn, wọ́n lálàjì, kí ló fẹ́ ṣẹlẹ̀ ní Ghana ní on the 28 oṣù yìí? Mo ní dáadáa ni. Wọ́n làwọn gbọ́ pé ọba Elégùṣì ó ń bọ̀ wá sí show ní Ghana.
Wọ́n ń bọ̀.
Àwọn dẹ̀ gbọ́ pé àwa la máa wà lórí stage gẹ́gẹ́ bí MC lọ́jọ́ yẹn. Ẹ mo ní nǹkan òdì kan lọ́wọ́ ọ̀sẹ̀. Elégùṣì wá sí party, àwa fẹ́ ṣe MC. Ṣáwa àti Elégùṣì sá fúnra wa ni?
Ó yẹ ká ọ̀rọ̀ tó ń sọ yé mi ẹ̀rọ parí
Ṣá àwa jẹ́ ẹ tó ń sọ̀rọ̀ tí ó mọ̀ sá ẹ mọ̀ gbogbo wáyé ìbátan lọ Nàìjíríà. Àwa ò ní sọ̀rọ̀ tó máa fi di mọ́ kọjá ń bẹ̀ yẹn. Òótọ́ ọ̀rọ̀ là ń sọ, a máa ń sọ tipẹ́ di sí i títí dè ní a lè bá wọn sọ pé Elégùṣì ló pa Mohbad.
No.
Torí tó ń bí wa nínú gangan nìyẹn pé kò yẹ kí bàbá kúrò lórí ta ló pa Mohbad. Àná tó wà nù ilé yẹn, kí ló dé ta kúrò lórí wọn tó wá di pé ta ni bàbá bébì làwọn wá kiri? So tá a bá tó wá rí pé Wùmí, àṣé Mohbad kọ́ ló lọ́mọ. Àǹtí Wùmí náà tún ti ń rọgbọ́n mi pé ẹ lè pariwo yẹn o, a jẹ́ pé wọ́n jí ọmọ gbé ni o.
A jẹ́ pé wọ́n pààrọ̀ ọmọ nílé alágbo.
Wọ́n pààrọ̀ ọmọ ni o.
Ẹ ọ̀rọ̀ tí mo kà lórí yìí, ẹni yẹn kọ síbẹ̀ pé Alhaji, òótọ́ dẹ̀ ni ẹni yẹn sọ. Ẹni yẹn ní ká má gbàgbé wípé tí Wùmí bá stand lórí wípé
wọ́n jí ọmọ gbé mọ́ lọ.
wọ́n jí ọmọ gbé mọ́hun lọ́wọ́, ṣó gbàgbé wípé àwọn náà ti lọ ṣe DNA pẹ̀lú màmá, pẹ̀lú ìyá Mohbad? Wọ́n dẹ̀ ní pé kí ni ó right pẹ̀lú ìyá Mohbad.
Sọmọ ọlọmọ lórí right pẹ̀lú ìyá oníyà gbogbo ẹ
Òun ni wọ́n yẹn lẹ̀ nílẹ̀, òun yẹn lẹ̀ nílẹ̀ kó pé àwọn agbóhùn tí ẹ ronú lọ bẹ̀ yẹn.
Gbogbo kìíní ọ̀gá tiẹ̀ tí wá.
Tẹ́tìrì tí wọ́n bá jáde wípé wọ́n pààrọ̀ ọmọ mọ́hun lọ́wọ́ nílé alágbo, bọ̀tẹ́lẹ̀ ti ṣe DNA pẹ̀lú blood
Tìyá tó bí Mohbad.
ìyá Mohbad.
Ó sì mú díẹ̀ ń bẹ̀.
Ó dẹ̀ mú díẹ̀ ń bẹ̀.
Níbo wá lọmọ ọlọ́mọ àtìyá oníyà?
Tó ti jọ pàdé.
DJ Babji.
Alhaji.
Torí àwọn èèyàn tó
Alhaji. Ṣé nígbà yìí náà mí kanlẹ̀?
Mo mí kanlẹ̀ o.
Ṣe nígbà yìí náà ṣe ní pé bẹ̀rẹ̀ ètò mò ń rẹ́rìn-ín.
Ètò kan mú mi mí kanlẹ̀ ò kọjá pé.
Nítorí tẹ́ bá rántí, mo sì sọ lánàá, a ní tó bá wọ́n sọ wípé bàbá Mohbad, wọ́n á sì sọ last week gan, a ní bàbá wọ́n sọ pé wọ́n ní ìyá Mohbad sọ pé tó bá jẹ́ pé bàbá Mohbad kọ́ láwọn bí Mohbad another story tún nìyẹn lọ́tọ̀ táwọn àti ẹ̀jí sọ pé ó dà, ẹ mú bàbá ń bàbá wá, àtúnṣe.
Ìkan tó ní another story bí Àwọn àwọn critical Àwọn critical thinker àti àti fọ́ndí àbí mo tún ní fọ́ndí Kí ló kọ fọ́nfọ́n àbí kí ló kọ tí wọ́n máa bú wa ní kàtó sára yẹn?
Àwọn tún jáde pé alágbo. Ọlọ́wọ́ bá o. Fọ́ndí kọ́.
Ìtàn yẹn náà tó fi padà lẹ́yìn bàbá ẹ̀ rí pé game dàrú tán yanyan tán yẹn kan fi rò pé ah ah, àwọn ò ṣe mọ́. Ẹ mọ irú ìwà wo wá ni bàbá Mohbad ń wù tó fi wá jẹ́ pé ẹ wo, àwọn èèyàn sọ pé tẹ́ bá ní kí Sanshitu ṣe ló ń ṣe.
Ẹ èmi ò sọ
Bàbá Sanshitu, àgbàlagbà tó ti ń practice tipẹ́ ni.
Tipẹ́.
Ṣùgbọ́n àárí ọjọ́ kan tí bàbá náà sọ pé, ìyẹn bàbá Sanshitu ni pé, bàbá Mohbad, tẹ́ ẹ̀ bá rówó tèmi, ẹ mọ̀ wọ̀ọ́rì, ẹ jẹ́ àmọ́jà lọ. Àwọn máa gbowó tí wọ́n tún máa pé. Wọ́n á tún pé ṣe bí kákan lùsì case ni, àádẹ́ tó lọ appeal ń bò mí, iye báyìí màá tún gbà.
Ọ̀tọ̀ ni pé tá a bá ti appeal o, ọ̀fẹ́ màá ṣe yẹn. Kéèyàn mórí lépò lọ bá Attorney General of Lagos fa nǹkan tí ò jẹ́ mọ́ni ẹlẹ́ni. Wọ́n tún Naira Marley ilẹ̀ àti Sam Larry.
Sáwọn ló gbé Naira Marley
Sẹ́yìn lẹ gbé wọn ni? Ẹ bá wa tá a mú wọn náà la fi wọn lẹ́gbàá tá a rí pé wọ́n ṣe nǹkan kan.
Ṣé orí ẹjọ́ tí a fi mú wọn la fi tú wọn lẹ̀ tẹ́yìn?
Sórí ẹ sẹ́yìn lẹ ti mú wọn ni?
Sórí ẹjọ́ yẹn ni a fi mú wọn.
Àwa la mú wọn, adẹ̀yẹ̀ wọn wà ní pé Àwọn pípù yìí ò sì lé lóòótọ́ o.
wọn jẹ̀bi ẹ̀. So tẹ́yìn bá nẹ́jọ́ míì tẹ́ fẹ́ fi rope wọn, ẹ tú wọn gbé.
Ẹ lọ gbé wọn, àní ẹ má gbé wọn.
Àní kẹ́ má gbé wọn.
Ẹ já lọ.
Kí ni simple, Alhaji.
Ẹ já lọ sọ́dọ̀ àwọn aráalé.
Àwọn ará àti míì tí ì ṣe tán.
Ẹ rí tí mo lẹ́yìn rò pé ẹ lè sọ̀rọ̀ yẹn tán.
Ẹ mo mọ̀.
Ẹ kàn sọ yẹn kan sí.
Ẹ lórí ti ọ̀rọ̀ ti Àǹtí Bukky Jesse nípa tìyá Mohbad, àwọn abiyamọ ayé, àwọn abiyamọ tòótọ́, àwọn abiyamọ àjọbọ̀dá gbọ̀rọ̀ gbọ̀rọ̀, wọ́n ti bá Mohbad, wọ́n ti bá kẹ́dùn, wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe tó necessary.
Warahmatullahi wabarakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuhu.
Wọ́n ní bàràrà káàtó.
Mi ì sọ pé bàrà o, mo ní wàrà bàrà.
Bàràrà lẹ pé.
Bàrà kò fún bàrà mo fẹ́ sọ.
Aláàjì, mo kí yín o.
Fubara. So kíní tẹ type yẹn, ẹlẹ́gbàgbà, kíní tẹ type tẹ ní kíní kan náà ń kọ́ yẹn.
Yes, sir. Bẹ́ẹ̀ ni.
Ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn.
Ọ̀gá, ó yé mi, ó ti gbàdá díẹ̀ ti dáhùn díẹ̀ ti sọ̀rọ̀ ń pa ẹ̀.
Ẹ torí àwọn kò àwọn dúpẹ́ tí wọ́n, but àwọn ti dúpẹ́ time tí ẹ̀mí wọn dúpẹ́ dà, so wọ́n dúpẹ́ tí wọ́n, so àwọn dẹ̀ àwọn fi owó yẹn ṣe nǹkan retí wọ́n send àwọn evidence ẹ̀, mo dẹ̀ rí, so àwọn ṣe wọ́n lo owó yẹn síbi tí ó yẹ. So but ẹ̀yin ò lè fi gbogbo èèyàn wé ẹ̀yin tó jẹ́ pé gbogbo gbàṣá ẹ̀yin wà rédíò tó rẹ̀ ẹ̀ bá ti ìrànlọ́wọ́ wá sí rédíò, ẹ̀mí rédíò gangan lè bá dì ṣe ẹ̀gbọ́n ni pé kéèyàn bá ràn lọ́wọ́ wá.
Gẹ́gẹ́ bí nǹkan tá a sọ, ìyá tó gba aṣọ lọ́jọ́ wọn jèrè rédíò.
Ẹ̀yin ń sìn báyìí, ẹ̀ ìrànlọ́wọ́ kan lè fi ń gbọ́ rédíò nínú rédíò kan ń ṣe tiẹ̀ fún yín lọ́tọ̀ ni ló fi jẹ́ pé ẹ̀yin àti rédíò ẹ̀ yàtọ̀ sí bígbà tí ike wà lẹ́yìn èèyàn. Ṣe ìpé ibi téèyàn bá ń lọ, ibẹ̀ ni ike náà ń lọ.
Ọlọ́run.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sà.
All right o, mo kí gbogbo ilé o, mo kí àwọn ìyá, kí àwọn bàbá wa, mo kí everybody látòrí ẹni tó dàgbà jù dórí àwa tá a kéré jù. Ọlọ́run á máa wà pẹ̀lú wa o, Ọlọ́run dẹ̀ ní dójú tì wá.
Àmín.
Now, ẹ jẹ́ kí n ṣe ní kúkúrú báyìí, Aláàjì, torí ọ̀nà pọ̀. Ṣẹ́rí ìtẹ́ gbé wá, èyí tẹ́ gbé wá ní ọ̀sán yìí, well, ṣẹ́rí tá a bá ń sọ abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ la fi lélẹ̀. Nǹkan tó kọ́ wà bẹ́ẹ̀ ni pé ó ṣe fún ọmọ tó ń jẹ irú.
Irú dùn ni.
Ṣẹ́rí
Irú dùn lẹ́nu ẹni.
Mohbad, ah, spirit ẹ̀ ó ní agbára gidi gan, if not ní pẹ̀lú gbogbo òṣì tí àti family ìyá o, family bàbá o, family ìyàwó tí wọ́n ṣe, kò yẹ kọ́rọ̀ yìí last just one month kó tó pa kó tó wọlé.
Tó tẹ̀ tó wọlé.
But irú ẹ̀mí tí ọmọ yẹn ní, ah, wẹ́ ó yí Ọlọ́run. And again, dábàáníkàwọ́ Alájì, ikú tó pa Mohbad inú ilé yẹn, òun gan fún ara ẹ̀ ti fi ṣe orin. Dábàá lọ wo orin ẹ̀ Weekend, ikú tó pa ọmọ yẹn, ẹ wá tún wá wo táìpù orin yẹn Weekend, ẹ tún lọ wọjọ́ tí Mohbad kú, weekend ló tún kú mọ́jú Monday.
Ok, ah ah ah.
Weekend.
Ọ̀gá o, Weekend náà dẹ̀ ní táìtù orin yẹn náà.
Ṣe rí, ẹ tún wá wo nǹkan tó ṣẹlẹ̀ nú orin yẹn, bẹ́ẹ̀ náà ni bí tí ojú ọ̀rẹ́ máa tó máa padà jẹyọ, bí sì yẹn ṣe lọ nìyẹn. Ṣe rí ọmọ yẹn, ó kàn yẹ pé Ọlọ́run ti kádàrá ẹ̀ pé time tó máa lọ nìyẹn, ó kàn fi àwọn eléyìí ṣe sábà bíi bú ni. Ẹ wo Jésù Kristi tí gbogbo Christian tẹ̀lé, ṣèbí 34 years old ní Jésù ló láyé tó fi kú.
Bẹ́ẹ̀.
Ṣé Jésù pẹ̀lú gbogbo agbára tí Ọlọ́run fún un, ṣé kò tó bára ẹ lẹ́ni? Ẹni tó ti rí nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, tó ó ti rí kú ara ẹ̀ lẹ̀, ó ti mọ̀ ọ́ tó máa plan kú òun lẹ̀. Aláàjì, ṣé Jésù ò lè gbára ẹ̀ pé òun ò lè kú yẹn ní, àbí gbogbo ọ̀dọ́ fẹ́ ṣiṣẹ́ fún òun tó kú kóun tó kó tó dijọ́ yẹn? But àkọọ́lẹ̀ ti wà pé bó ṣe máa lọ nìyẹn, ká lè máa dọ̀rọ̀ yẹn sọ títí di ọjọ́ tèní. A lè fi Mohbad wé Jésù, Àmọ́ ṣáta bá ní ká wò bó ṣe lọ, Aláàjì, ọmọ yẹn ti sọ so many things ṣẹlẹ̀ sí, ó ti sọ kalẹ̀, ó dẹ̀ sọ nǹkan tó tún máa ṣẹlẹ̀ tó ń bá tún lọ tán. Aláàjì, ṣáwọn kinní yóò máa ṣẹlẹ̀? Ṣé kò máa ṣẹlẹ̀? Ó ní tóun bá kú tán, àwọn kan á sọ dáadáa ń pa òun, àwọn kan á sọ other side ń pa òun.
Ah, kódà Àsọtẹ́lẹ̀ yẹn lágbára.
Ẹ wá nǹkan tọ́mọ yẹn ti sọ. Kẹ́tìrì ẹjọ́ mo ṣe believe pé àní nínú ilé yẹn sẹ́, àpéjọpọ̀ àwọn èèyàn náà pa ọmọ yẹn nulẹ̀, because ó ti fi ṣe fídíò. Ẹ lọ wo orin weekend yẹn sẹ́, mo ti ń tẹnu mọ́.
Àwa rẹ̀ tí ó sọnù gbogbo wọn pé ẹ wo báyìí ni o.
Ẹ wá rí ti bàbá, mo máa ń sọ gbà tí bàbá ò tí tó wọ́n ti gbé bàbá débẹ̀ lórí bí ọ̀rọ̀ yẹn ṣe, bí iṣu ṣe, bí kíní kan ṣe kún, bí ṣe ọbẹ̀ ṣe bẹ́ ni bàbá sì ṣe felenge felenge pé mo fẹ́ mọ ikú tó pa ọmọ. Gbọ̀gbà tó wọ́n ti gbé bàbá débẹ̀ pé wá òkúta máa sọ lọ́pẹ́ ọ̀kẹ́ máa padà sọ́bà wá padà o, bó ṣe lọ bó ṣe lọ rèé o, ni bàbá ti divert. Wọ́n wá ń lo àpájí, wọ́n lo àpabọ̀ fún wa pé tó bá sún gbogbo public, oníkálukú á lọ jókòó. So bí public ṣìṣe ń gbé ọ̀rọ̀ yìí gan, ó ń bà wọn gan lọ́kàn jẹ́ pé kí ló ń ṣẹ̀yà ara bí, ṣé kò tí tó sú yín ni? Alájì, òótọ́ ọ̀rọ̀ bẹ̀rẹ̀ ní gbogbo ṣe bá wọn continence àwọn people yìí now. Mo fi bàbá ọ̀rẹ́ mi, mo fi ṣàgbéjúwe níjẹta tí mo kọ̀ wọlé. Last born báyìí ló kú, last born ló kú o. Ọmọ yẹn ò tí ì wọ 7 years old. Gbàtà wọn kọ́ àná sọ pé ọmọ yẹn kú, ẹsẹ̀kẹsẹ̀ bàbá yẹn ya wèrè. Kì í ṣe pé kíní, ó ya wèrè tó yẹ pé after like 6-7 months, gbàtà tó gbọ́dọ̀ tó tọ́jú ọ ní kíní ẹ bọ́rabọ́ra bọ́ yóò tọ́. After so many years, bí i 8-10 years, rabọ̀rabọ̀ ló padà pa bàbá yẹn. Bàbá yẹn ò balance. Wọ́n ní àwọn ọmọ tó ti dàgbà gan o, tí wọ́n ti ń ṣe dáadáa o, àmọ́ pé last born yẹn, wọ́n jọ jẹ́ five and six, rabọ̀rabọ̀ yẹn ló pa bàbá yẹn. Ẹ wá wo ọmọ tí ó jẹ́ ọmọ ológo tẹ̀yìn, tó yẹ pé òun ni gbogbo yín ń wò lójú. Ọmọ wa kú, kò tí ì pé 2 years, ẹ tún lọ ń fẹ́ yín, ẹ sì ya fọ́tò bí ẹran sísun ní. Kí ló ń dùnú ẹlẹ́wọ̀n tó ń sago mọ́wọ́?
Káwá rí ẹnìkan kó sọ pé nǹkan tó ń ṣe yẹn ó dáa, pé nǹkan tó ń ṣe yẹn gangan ló dáa.
A jẹ́ ń pè yín ṣàkíyèsí pé ìgbára là ń búra, kò sígbà tá a dáṣọ táàrí lẹ̀ fi wọ́.
Ó ga o.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí nǹkan tá à ń wá yìí ká rí iná. Tẹ bá dẹ̀ mọ̀ pé ẹ ní interest inú ẹ̀ mọ̀, come out public, ẹ sọ fún wa pé ẹ wá o, Ọlọ́run ló fún wa o, Ọlọ́run ló gbà o, a ti gbà ká mú ọ.
A fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe fàájì o, a fẹ́ gba ká mú.
Kéde move on, kéde move on.
Ṣùgbọ́n àwa justice, fàájì lẹ́gbẹ̀ẹ́ kan, àwa justice lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ tí ń wá justice.
Ẹ̀yin náà imagine party kan sọ̀rọ̀ máa lọ sí fìlà, ẹ mọ bọ̀bọ̀ tó ń pè ń goroso nígbà yí ẹ mọ bó ṣe máa ń dé fìlà.
Kọ́lé dowó lẹ fẹ́ sọ.
Ẹ fìlà ní bàbá dé lọ sí party. Ẹ wo wedding ọmọ Sashitu láìpẹ́ yìí tó ṣe bí àbí last week àbí 2 weeks ago. Ẹ wo bí bàbá ṣe ń kíjó mọ́lẹ̀, bí ríṣìkè ṣe ń kíjó mọ́lẹ̀ ní party Sashitu, tọmọdé wà nù fíríjì. Alájí, ẹ wò náà.
Because èmi ò mọ.
It's not done.
Kán ní bàbá, kí ló dé, bàbá, kí ló dé tí ẹ̀ fi jóná? À ẹni kì í jó, ọmọ yìí ò tí ì wọlé, nítorí ká máa gbọ́ lẹ́nu wọn nìyẹn.
Àbí o, ìyá ó ń ṣe tiẹ̀, ẹ̀gbọ́n ó ń ṣe tiẹ̀, àbúrò náà wọ studio, ó ń kọrin. Ṣé inú yín dùn pé ọmọ yìí kú ni, àbẹ tí ń retí kó kú tẹ̀tẹ̀lẹ̀ ni? Torí ìbéèrè tó yẹ ká máa bí wọ́n yẹn náà, aláàfẹ́ mọ ikú tó pọ̀ ọmọ yìí, ẹ̀yin ń gbé DNA, ẹ̀ ń gbèrú sórí gbogbo bẹ́ẹ̀ ni pé DNA fẹ́ fún àríṣẹ́ tó pọ̀ mọ́. Alájì, tó bá gba right track pé ok, bẹ́ẹ̀ ṣe channel energy sórí DNA yìí, ok, gbogbo ọ̀rọ̀ tó wà nílé yẹn o, àti gbogbo ọ̀rọ̀ tó sọnù group chat tí VDM sọ yẹn o, àti DNA result ni wọ́n ṣe nu group chat yẹn o, a fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn. Tí wọ́n bá gbé àdúrà, tàdúrà lo a week ní police custody pẹ̀lú thorough investigation, pẹ̀lú torture tó ń le, Aláàjì, tó bá wá ní wọ́n fẹ́ gbé Wùnmí gbẹ́lẹ́ máa mọ̀ bóyá lóòótọ́ ni Wùnmí léèyàn lẹ́yìn àbólẹ́ nìkan tó ń gá ìdí ẹ̀, because tó bá ti mú yín gbé àdúrà, ẹ gbọ́dọ̀ gbé Wùnmí.
Ah, ah, wọn wá gbé Wùmí ṣá, wọn sì gbàdúrà.
Ní Bàbá rí Wùmí gbé ń gbà yẹn after tẹ̀sí gbàdúrà tí bàbá rí Wùmí gbé ìgbẹ́lá wọ̀ pé yes, àwọn alágbára kan wà lẹ́yìn Wùmí tí wọn ò fẹ́ kí àṣírí ikú Mohbad tú. Ìgbà yẹn láyé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ case.
Ṣùgbọ́n ta ló lọ́mọ? Ta ló lọ́mọ? Ta ló lọ́mọ? Ta ló lọ́mọ? Kí ló kà wá pẹ̀lẹ́ tó lọ́mọ for now?
Ẹ fẹ́ máa nílì Wùmí. Who don start? Ṣebí nìkan ló bí Wùmí? Wọ́n tẹ̀jọ wà lẹ́jọ́ tí kinní ìṣẹ̀lẹ̀ ni. Kọ́lá ló sì nílé ẹjọ́ yẹn ni. Àbí kò bá wọn lọ ṣó?
Kò bá wà òkè.
Ayé ọ̀tọ̀ lọ́rọ̀ ẹ̀. Bọ̀ wọ́n jọ lọ ṣó, wọ́n jọ dé, wọ́n jọ sùnmọ́ jújọ́ tí kinní yẹn ṣẹlẹ̀ ni. Ẹ wá ní nǹkan ṣẹlẹ̀, ẹ fẹ́ dárúkọ ọmọ tiyín. Aláàjì, títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, bàbá Mohbad kan ló sọ fún wa pé ẹ Blessing pé àwọn o. Bàbá Mohbad kan ló sọ fún wa pé wọn ò fọ́ wọn lóúnjẹ àbí wọn ò gbórúkọ ọmọ níjọ́ kó mọ́ o. Ọ̀rẹ́ bàbá Mohbad àbí bóyá náà street brother ẹ̀ tí wọ́n jọ lọ sí ìkómọ yẹn jọ yẹn, òun ló sọ jáde o nígbà tí wọ́n interview ẹ̀. Ìgbà tí yẹn ti sọ̀rọ̀ yẹn jáde ní bàbá náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ bọ̀ pé for the first time bàbá Mohbad ò sọ kankan pa pé wọ́n ṣèkó mọ, wọn ò jẹ́ káwọn jẹun, wọn ò jẹ́ káwọn ya fọ́tò. Ẹnu bàbá Mohbad kan ló ti jáde o. Kí ẹni mọ̀ kí bàbá yẹn gan ní ọ̀rọ̀ kankan tí wọ́n hide tí wọn ò fẹ́ kó wọn síta. That means pé àárín àwọn tí Wùnmí gan ó sì gùn bọ̀, ọ̀rọ̀ property percentage yẹn ló fẹ́ dàárín wọn rú. Kí wọ́n ló fọ́ assurance pé wọn ò tí ì padà reconcile nísìn? Kí assurance pé wọn ò tí ì tún àárín yẹn ṣe? Ẹ̀yin náà fojú inú wo ìgbà kan tó ní kí Wùnmí wá ṣe DNA, tó ní òun á ṣe 12 ní Amẹ́ríkà, òun á ṣe 15 ní Kútọ́nù, òun á ṣe 30 ní Nàìjíríà. Àfààyè títí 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 títí.
Bẹ́ẹ̀ni.
Ó tún yá, bàbá tún jáde publicly pé àwọn làwọn ń dín DNA lọ́wọ́. Ẹ má wo now, àwọn méjì tó wáyé tó wá sọ pé àwọn ti ready. Aláàjì, ẹ ká fojú àgbà wò náà, ẹ ká fojú àgbà wò.
À ń wò ó.
Now, bàbá tó sọ tẹ́lẹ̀ pé tó dá wọn lójú pé ọmọ yẹn o kò ń sọ ọmọ àwọn ní àbá fífún wa ní pásísì pé ẹ Mohbad wọn fògùn oorun sóúnjẹ, Wùmí ló ń sùn ti kinní kan tó bá ti jà, Wùmí ló ń sùn sóòtẹ́. Bàbá Mohbad fi ń dá lójú pé ọmọ yẹn kò ń ṣe ọmọ àwọn làwọn ṣe fẹ́ ṣe DNA. Bọ̀ ní ìsìn bàbá ti ń pa òun dà pé àwọn kò fẹ́ mọ̀ ni lárídájú pé àwọn ò pé lọ́mọ àlè o, bọ̀ àwọn kò fẹ́ kó kíkíní ẹ̀ hàn pé kọ́wọn fi kẹrẹ báyìí kò kì í ṣọmọ àlè lọ́yẹ́ fi ṣe DNA. Kí nìyẹn sọ fún wa yẹn pé ọ̀rọ̀ ti yanjú lábẹ́lẹ̀.
Bígbà téèyàn ti soft pedal.
Ọ soft pedal ni.
Mo sọ kí nìkan fún yín pé ṣẹ́rí specimen tó máa padà lò, wọ́n máa fẹ́ wà very careful. Ṣèbí result lẹ fẹ́, fine, wọ́n máa lo specimen. Ṣe dápẹ́ tó ẹnu lọ fẹ́ lò, dápẹ́ irun orí ni tàdúrà náà máa lò, wọ́n dẹ̀ mú ti bàbá. Ó yá, ẹ lọ ṣe lẹ́ní, ẹ lọ ṣe specimen ṣáà lè gbórúkọ Liam jáde.
Bẹ́ẹ̀ni.
Ó kàn máa show result ni.
Ṣèbí result pé percentage báyìí ni. Aláàjì, Nàìjíríà la wà o, mo mọ bó ṣe ń operate o. Now tó bá wọ́n wá mọ̀ wọ́n wá gbé specimen yẹn fún any doctor kó lọ ṣe wá.
Pé specimen rèé, ṣùgbọ́n wọ́n ní sọ specimen yẹn tí wọ́n gbà.
Tí wọ́n gbà o.
Wọ́n wà ní sọ. So tí kí ní bá kọ́ máa positive bá ní àpé àwọn náà ti sọ pé àwọn kò fẹ́ clear ọmọ yẹn ni, torí pé gbogbo nǹkan táwọn yẹn ti sọ ń pa ẹ̀, àwọn fẹ́ clear ẹ̀ ni. Ìgbà yẹn fẹ́ dàgbà gan-an, wọ́n wá nàka àbùkù sóun náà because òun ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ DNA yìí ńgbà yẹn.
Ó ga ọ.
Wọ́n máa fi sáré mú pé ìsọkúsọ ló ń sọ, òun ló dá wàhálà yẹn lẹ̀. Ìbílẹ̀ náà sì ń lọ nìyẹn o, Aláàjì. Nítorí ẹ̀ṣẹ́ rí àwọn tó láwọn fẹ́ petition bàbá, ẹ jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ tó fẹ́ gbé.
Bẹ́ẹ̀ ni, àwọn ò dá wọn dúró.
Tí ojú bá ń ṣe ìpín, èèyàn máa ń fọwọ́ yọ pin lójú ẹ̀, máa fi hàn pé nǹkan tó ń ṣe ò dáa. Tó bá lè gbé ìgbésẹ̀, ẹ jẹ́ kó gbé bọ̀. Bí Ọlọ́run ṣe ṣẹ̀dá yín àti gbogbo ẹbí family KH Radio, mo mọ̀ pé Ọlọ́run ti ṣẹ̀dá yín ní pé ǹjẹ́ ti ṣe ẹ ti ṣe ni, ṣùgbọ́n ìdájọ́ Ọlọ́run ó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, káwọn máa ṣe tiwọn lọ. Gbogbo tó bá fẹ́ bá wọn fà kán máa bá wọn fà.
Ó wà ń bẹ̀.
But káwọn fi tiwọn lè kan.
So tí ọba mọ̀ pé lóòótọ́ àwọn sì ń fẹ́ justice, bí wọ́n ṣe ń rọgbọn apá mọ́ DNA Ọ̀nà kan tún máa rangun apá mọ́ irú kú wo lọmọ yìí kú nulẹ̀.
Àwọn ò tiẹ̀ lọ lérí àyẹ̀mọ́, àwọn ò tiẹ̀ lọ lérí àyẹ̀mọ́ tiwọn.
Ẹ bá ń kó wọn aláàtì, wọn ò lè lọ mọ́gbà tó ti jẹ́ pé ọ̀rọ̀ yẹn ajere, ọ̀rọ̀ yẹn náà ó ṣí mọ́ ọmọ wọn méjì lórí, ó ṣí mọ́ ìyàwó wọn lórí. Ẹ wo gbogbo allegation sí Mohbad tó raise against Mohbad, tó wáyé pé ordinary èèyàn kan, ṣé ẹ mọ ìjìyà tí kíní yẹn tó wà fún kíní yẹn ṣá? Kíyàn kó wá bá mi sí pé kó wá sọ pé ẹ lágbára ayé kò tán o, ìwọ ló ní kí lágbáyà lọ ṣe gbẹ̀ fún lágbájá o, mọ̀ wá gbé àbọ̀dà ní màmá wòran, kò possible now. Ẹ wá ní àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀, èèyàn lẹ́yìn lẹ́ni kóun lọ pààyàn, ẹ̀yìn lẹ́yìn pé kó lọ pààyàn, ẹ wá sọ pé àbọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ wọn ti fi gbòṣe gbolé ni?
Bẹ́ẹ̀ni.
Ti fi gbòṣe pé kò sí bó ṣe lè jẹ́, kò bá jẹ́ 100 years tó bá sùn gbóyún ẹ̀ẹ́gbẹ́nu dákẹ́. Ibi tó fẹ́ nu ẹni ọ̀rọ̀ tì sí yẹn náà, wọ́n wá ń gbọ́ wa ríbo ríbo. Ẹ jẹ́ kí Very Dark Man lọ́la kó sọ pé òkè òun fẹ́ lọ kó lọ arrest àdúrà. Ẹ wo, ẹ máa wọ reaction bàbá towards Very Dark Man. Ṣé ìwé ká ní DNA ní bá bí ìgbé dání? Ṣé ìwé bá bí ìbájọ́ tàbí bàbá dìlé nìní kò ní jọ́ta yìí náà bọ́sọ̀ pé yẹn ń gílámọ̀ lórí pé ikú tó pọ̀ mọ́ yẹn. Ẹ wo nǹkan tó lọ sí l'Àbújá, representative bàbá Mohbad kan kò jáde pé kó lọ kí ẹni yẹn, àbí kó tiẹ̀ message, WhatsApp message pé Yomi kúṣẹ́ o, kò tọ̀dọ̀ wọn wá. Ẹ lọ́wọ́ fi mọ̀ pé there is something behind.
There's something behind you.
So aláàjì yẹn wọ̀, ẹ jẹ́ kí jẹ́ kọ́ ọ̀yà lálábàárà kọ́kọ́ pè wọlé jáde, ẹ ṣe kọ́ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣe ẹ ṣe gan sir. Ẹ ṣe gan, ẹ dúpẹ́, ẹ ṣe gan sir.
Kọ́dìrì yìí táwọn yọ. Kọ́dìrì yìí táwọn yọ. A ní kọ́dìrì yìí táwọn yọ. Kọ́dìrì.
Hello.
Yes, hello.
Yanyan tù.
Àwa nìyẹn o, ẹ tẹ̀ ṣe ẹ Èyí tẹ̀ ṣe yẹn náà ẹ.
Ẹ̀yin. Kí lẹ wí? Ẹ mo ìyẹn mo kọ.
Èyí tẹ̀ ṣe yẹn gan díẹ̀ tó nù kan nìkan.
Tẹ́ ẹ gbọ́.
Ẹ gbìyànjú díje máa fi ṣe, báwo ni iṣẹ́ wa pa?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bàbá.
Ok, àti mí sìn, welcome.
Àwa nìyẹn. Yes sir.
Mo ká làájì o, ìgbà yẹn lọ́ máa níyàn kí wọn. Mo kí wọn o, gbogbo lè gbọ́ sí mo ká làájì o, mo ká làájì o, mo yíká ọ̀tún, mo yíká òsì o.
Ah, ẹ yé yí kàkàkiri mọ́, ẹ dúró sójú kan.
Irọ́, èyí ò gbọ́dọ̀ má yí fàlàjì lè. Èyí ò gbọ́dọ̀ má yí fàlàjì. Okay, all right, mo kí everybody o.
Yes sir.
Ginger Lolly Mama, ó ṣe díẹ̀ tá à tí gbóhùn yín o, please call in, let us hear your voice.
Yes.
So, mo kí gbogbo lé o, everybody, everybody, all this our lovely family, Mrs. Ilo, Mr. Ayekoto, Big Grandma, ó ṣe díẹ̀ àgbóhùn yẹn, jọ pé wá o. Everybody, Yálòde, mo kí everybody, Mama Yekiti, Ìyá Táyé ṣe, everybody, Ọ̀gá Lágége, ọ̀gá wa ní Libya, South Africa, everywhere, UK, Canada, mo kí everybody.
Yes, sir. Àdúpẹ́.
Inú mi kàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni.
Kí ló ń dùn nù yẹn? Ẹ̀jẹ̀ àgbọ̀.
Inú mi dùn.
Ẹ̀jẹ̀ àgbọ̀.
Ok, ẹ jẹ́ mi ò ráyè wọlé lánàá. Sẹ́ni one thing tó kọ̀ jẹ́ kí inú mi dùn ni wípé láti ibi ìjẹta mọ́ àná títí kọ́ èní ìbá ẹsẹ̀ is looking like the Baba Mohbad that I know. Àwọn èèyàn ti ń rí Baba Mohbad yẹn, àwọn èèyàn ti ń rí díẹ̀díẹ̀ báyìí sí. Because when I was very very bitter about this man, very bitter, there are some people that look at me like bẹ́ẹ̀ pé tí máa yìí ti pọ̀ jù, àbí kí ló ń ṣe tó ṣó, kí ló rà nígbà mi bí ẹ pé kinní kan, èmi ò pity ẹ̀. There are a lot of people that say mi ò pity man yẹn when he deserves no pity. Wọ́n máa pity èèyàn tó deserve any pity? That foolish man, I'm not sorry to say, very very foolish, useless man, very foolish, useless entity. Ẹ máa yẹn ò kò mọ kù fún òun, wàláì tàláì, kò mọ nǹkan tó kù fún òun rárá àtọ̀. And I overheard the woman that said pé a ṣe mistake, pé none of us ní brain wa lọ ní no no Ní brain wa lọ sí ibi bẹ̀yẹn.
Pé ó yẹ ká ṣe follow up. Pé ó yẹ ká ṣe follow up nígbà yẹn.
It wasn't a mistake from my own perspective. It wasn't a mistake. It wasn't a mistake. The man, bàbá wèrè o, ah, bàbá wèrè gidi ni máa yẹn.
Ẹ̀rẹ̀lẹ̀ ẹ̀rẹ̀lẹ̀.
Lẹ̀ ok, mo ti rẹ̀ ńlẹ̀, mo ti rẹ̀ ńlẹ̀. That's why tí mo yẹ lo wèrè yẹn lẹ́ẹ̀mejì, nǹkan míì mo fẹ́ ló fẹ́ tẹ̀lé, but mo rẹ̀ ńlẹ̀ ni mo kàn ṣe lo wèrè yẹn repeatedly. And again, I'm not just saying all these things I'm saying nítorí nǹkan tó ṣe ni o. Ṣẹ́rí máa yẹn gbé wa mọ́ra gan. Ó gbé wa mọ́ra gan. Go and look at, listening to the programs tá a ṣe back during that time. Even you yourself, ọmọ 5, 10 years old, can easily say that this is not the same person, this is not that Baba Mohbad. Ṣé Baba Mohbad yóò fò, Baba Mohbad yóò ṣì yìí, ṣé òun ni Baba Mohbad táwa dì pẹ̀lú ngbà yẹn? Táwọn pé when you want to do something, it's good to have one face. Ká mọ̀ wípé face kan ni ẹni yìí ni. That man has two complete face. Look at the Baba Mohbad of that time. Look at the Baba Mohbad that we have now. Tó ń ṣòṣì kiri, ó ń ṣe òṣì gidi steadily. Ẹ mọ̀ kéèyàn máa ṣòṣì on a steady basis. It's just crazy. And it's painful. It's very, very painful. That's why you see people talking, because it is painful. Wọn ò lè sue bàbá yẹn. Nobody can sue that man to court. Because why tí wọ́n ṣe lè sue man yẹn is because there is no written contract. We just believed him. I can believe ẹni everybody dẹ̀ kówó lé lọ́wọ́. No written contract wípé this is what we want. No written agreement. Tá a bá gbé lọ kóòtù, kí la fẹ́ lọ ṣe? Àní kò wá. It was just a, ah, bàbá yẹn, bàbá wèrè gidi, bàbá wèrè gidi steadily. Èèyàn tó jẹ́ kéèyàn mú sí bíbá, kéèyàn dẹ̀ kéèyàn kọ̀ rẹ̀ máa rọ́ yàbò ké gbogbo obìnrin tó ní òun like ní ayé yẹn, okó ẹ̀ tó fi like obìnrin, ó yẹ ká gé dànù ni. I'm telling you, kí ni we are looking for justice for your son. I'm sorry for my language, but we are looking for justice for your son. Ọ̀pọ̀ ọmọ ẹ̀ wọ́n dẹ̀ ń ṣòṣì káàkiri, gallivanting on òṣì up and down. You irú bàbá Mohbad yẹn kó máa sọ pé òun, and it is this stupid, ẹ mọ̀, ó lórí àwọn èèyàn, ó lórí gbogbo wa ni now. But this is public fund. Somebody has said it on the program lọ́jọ́ kan wípé part of àwọn èèyàn tí wọ́n ń contribute to sí justice for Mohbad yìí, ẹlòmíì immediate family ẹ ní issue tí a fún lówó. Ìyálóde mentioned it, mo ṣe rántí, and it is the truth. Ẹlòmíì wọ́n ń tọrọ owó lé ẹlòmíì nínú wa, wọ́n ń tọrọ owó láti Nàìjíríà o, that we don't have time for those people o, but because of, kò dẹ̀ ń ṣe pé èèyàn mọ̀ fi ṣe kan, but because of the pain tó wà lọ́kọ̀. That's why tó jẹ́ pé from whichever way, I just don't think bóyá torí pé some part of me dey jẹ́ àfáà ni. I just don't, there has never been a day that I think wípé ah, ní rí justice for Mohbad. The way it's gonna come about, I don't know, but tí mo bá rí àwọn nǹkan tó strange, mo máa ń mọ̀. Tí bá rí nǹkan tó strange, mo máa ń mọ̀. The death of this boy and the interest from all over the world of people coming together trying to find wípé kí ló pa ọmọ yìí, and I'm very, very clear that Allah ló fẹ́ make a statement kan with ikú ọmọ yẹn. Allah is trying to make a statement to all of us to see, especially gbogbo àwọn èèyàn òfò, àwọn èèyàn òfò, àwọn èèyàn kéèyàn tó wà nínú ìlú Nàìjíríà yẹn, because tí ó bá ṣe àwọn èèyàn játijàti ni. This we learnt a lot. We learnt what I've learned is that this Baba Mohbad should have been sidelined from the justice for Mohbad. But none of us know that he was aiming for a selective justice. It shouldn't have been carried along. Just as that woman said, we should have just appointed some people, or look at people. Look at that person. Look at Iru Yomi Fabiyi yẹn. That man took some major steps. That man took some major steps nobody has ever did. He took the step to going into that house. Ó wọnú ilé yẹn gangan fúnra rẹ̀. That's how working. Ó wọ inú ilé tọmọ yẹn kú sí yẹn. Ó wọ bẹ̀ lọ. It's not easy for you to get access into that building. Téèyàn bá ṣe nǹkan kéèyàn sọ, it's not easy. He called a bóyá symposium ni mo máa pè ní, bóyá meeting ni o. He called something together. Ìyá òfò yẹn náà wà ń bẹ̀, àbúrò òṣì yẹn náà wà ń bẹ̀. Those are major steps. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n dàrú, but we were able to see for ourselves òṣì tí wọ́n ń ṣe. It's just is now it is very, very clear. No one can see it outrightly. Èmi ò mọ̀ bóyá some other people ṣì believe nínú Baba Mohbad yẹn náà anyway. I don't know if there is any other person that believe in that man. And people that are saying maybe he's working with ọmọ fún wọn yẹn, anything can be anything, who knows? If tẹ bá rí mi, tẹ bá if you go to court here, and it is tó bá anywhere, any reasonable place, tẹ bá ti purọ́ kan tọ́dẹ̀ ti lè get ẹ̀ wípé irọ́ kan lẹ pa báyìí sìn, you cannot be trusted again. Anything you say, a lè gbà á mọ́. Báwo la ṣe, how can we tell maybe it is true or a lie? That's why tó yẹ pé téèyàn bá ti purọ́, tó bá lọ sòótọ́ ń gbà míì tí wọ́n lè má gbẹ̀ ẹ̀gbọ́n mọ́. And that man he dey good fún orí, I don't care, kíní phone call tí wọ́n mú, tí wọ́n record àbí whatever yẹn, tó tún sọ òṣì ẹ̀ yẹn, I don't care. Ṣe bá ṣe rí ẹ̀ tí ń tú díẹ̀ díẹ̀ tẹ́lẹ̀ náà. They should just go, they should it is so pathetic yìí pé ọmọ Mohbad yẹn ó wá láti inú family yẹn, bàbá kò gbádùn, bàbá òfò, ìyá òfò, àbúrò bàbá yẹn náà ó tún keep ẹ̀gbọ́n Mohbad yẹn o, tí wọ́n ní ó sọ̀rọ̀ kan, àbó wà níbi ibẹ̀ yẹn, àbó ju kíní yẹn, tí bàbá yẹn sọ pé no, the girl wasn't there. It was after some people went to meet him them, bóyá Alhaji lọ bá one on one kó tó wá sọ pé yes. You can imagine when you could have nonsense yẹn náà lọ fi kúrò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn is not that wípé ó smart jù, but he was calculative. And the fact nǹkan tí wọ́n ṣe rí owó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn gbà was the man said, "Bring this thing and I will do it myself. I'm not going to release the money to you." Nǹkan tó fi sá kúrò mẹ́rin yẹn, àwọn olórí burúkú yẹn, àwọn olórí burúkú bàbá Mohbad yẹn, nǹkan tó fi sá kúrò mẹ́rin yẹn o. Nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ tí mo reverse ni mo ti padà fún yẹn, ó ti padà gbà, because tẹ́ ẹ̀ bá ń ṣe ẹ bá, yes, ó tọ́ ni now. Tí wọn ò bá ń ṣe olórí burúkú, wọ́n fẹ́ ṣe nǹkan fún yín, but we don't know. Àwọn òkò mọ́ ní aṣáárípò sá kúrò, ó sá kúrò lọ́rọ̀ pẹ̀kẹ̀tẹ̀. Wọ́n wá padà lọ ṣe autopsy òfò wọn tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n gbé padà wá fún wa wípé after the long time we were waiting tán, wọ́n ti wá ṣe òṣì wọn tó fẹ́ ṣe tán o. Ìdá àwọn àti àbúrò wọn, àbúrò wèrè wọn tọ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀ yẹn, wọ́n wá, àbúrò yẹn wá padà lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ asking for money, asking for money. Thank God that man did not give them nothing. Ẹ kọ̀ wá ń ṣòṣì kẹ́. Well, mo ti sọ some days, èmi go kọ́bọ̀ wọ́n ń ṣe cent cent kan tó ju kọ́bọ̀ lọ. One dime tó yọjú tí mo fẹ́ fi fún kíní justice for Mohbad yìí. Téèyàn bá rí nǹkan míì tó make sense o, maybe yes, maybe yes, but ní ọ̀dọ̀ bàbá òṣì yìí, I don't know, but so let me just let someone else talk.
Ẹ ṣé gan, sir.
Hopefully, I just one thing I know is that let's keep reasoning, let's keep brainstorming. Inshallah, we are going to get it. I don't know, but me, I will continue praying. I will continue praying, and I strongly believe that inshallah, I'm having justice for Mohbad.
Ẹ ṣé gan, sir.
Mo kí gbogbo lé lẹ́ẹ̀kan sí ọ. Thank you very much. DJ Babsy, thank you.
Yes, sir. Ẹ ṣé gan, sir. Yes, sir.
Ẹgbẹ́ gbọ́ ti dé, ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ ló gbà yìí, ó gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́
Ẹ káàbọ̀, ó kú o.
Aláàjì, mo kí o.
Yes, ma.
Aláàjì síkọ onímọ̀mọ́ onímọ̀.
Aláàjì òwú kọ́.
Ẹ ó ṣé èèpì pẹ̀lú rẹ̀ ni.
Ẹ ní wọ́n sí kọ́.